نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يدلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. Ọ̀pẹ́ni fún Ọlọ́run ọba, àtọrọ ìkẹ́, àtọrọ ìgẹ̀ fún aṣíwájú wa annabiwa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ṣe ní aṣíwájú annabi tó ṣe pé yọ́ máa fàwọn èèyàn mọ̀nà, yọ́ máa tó àwọn èèyàn sọ́nà ila siratillahi al-mustaqim, lọ sójú ọ̀nà Ọlọ́run ọba èyí tí ó tọ́. Ó sì pé ẹni tí ó bá lo ìmọ̀nà nábì yìí láti fi mọ̀nà, irú ẹni bẹ́ẹ̀ ó dájú pé fahuwa dallun, ẹni tó ti nù ní kọ́lọ́mẹjà nù. Ìkẹ́ Ọlọ́run àti ọlọ́ Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán Ọlọ́run ta sí fún nábì yìí, kọ́lọ́run ọba mọ́jì ó dórí ẹ̀ takú, kọba wa mú bá gbogbo ẹni tí ń fi ìṣẹ́jọ ànábì tàkì àmúfìdé ọlọ́àjọ kọ̀sọ̀sọ̀ Ọlọ́run. Insha Allah, àkọlé wa tọ̀sáì òun náà la pè ní mushkilatu shababil muslimin fi mujtama'ina wa ilajuha. Wàhálà èyí tó jẹ́ fìtínà tó ṣe pé ó dojúkọ àwọn ọ̀dọ́ wa tí ń ṣe ọ̀dọ́ mùsùlùmí fi mujtama'ina, láwùjọ wa yìí tá a mọ̀ sáwùjọ àwa Yorùbá, kí làwọn wàhálà èyí tó ṣe pé ń bá àwọn ọ̀dọ́ mùsùlùmí jà lásìkò yìí, tó ṣe pé àwọn nǹkan yìí kò jẹ́ wọ́n rójú kí wọ́n ráyè láti mójútó tọlọ́run, láti ṣe ń tọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́ kí wọ́n ṣe nítorí ẹ̀dá wọn sáyé.
Àwọn wàhálà yóò jẹ́ kí wọ́n wá sí, kò jẹ́ kí wọ́n mójútó. Kí làwọn wàhálà náà? Tá a bá ní àfojú tàwùjọ wa yìí wò ó, kí sì làwọn solution sí? Tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa ọ̀dọ́ lásìkò tá a wà yìí, àti ń pa tí ń ṣẹlẹ̀ sọ́dọ̀ àbí tí ó ṣẹlẹ̀ sọ́dọ̀ lọ́la, bí ìgbà tó ṣe pé à ń sọ̀rọ̀ nípa àlèhùnmá nábì gẹ́gẹ́ ni n tí ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ àti tí ó ṣẹlẹ̀ sí àlèhùnmá nábì lọ́la. Torí pé n tá ń pè ní ọ̀dọ́ lahu ahamiyatun kubra fi binahil mujtama. Ọ̀dọ́ ní ojúṣe pàtàkì gan-an èyí tó fẹ́ kó láti fi lè bíúdi àwùjọ. Torí pé ọ̀dọ́ kọ̀ọ̀kan nínú àwùjọ kọ̀ọ̀kan wọ́n dà gẹ́gẹ́ bí òpó ni fún gbogbo àwùjọ náà. Níjọ́ tọ́dọ̀ bá ti dá, àwùjọ dá. Níjọ́ tí ọ̀dọ́ ọba ti dá, kágbàgbé ẹ̀ páwùjọ náà ò lè dá. Tán bá ní wọ́n ń jà ń bẹ̀ òun, wọ́n ń fa wàhálà ń bẹ̀ òun, àwọn wo láàrin ń bẹ̀? Sí bàbá 70, bàbá 60 láàrin ń fa wàhálà? Àwọn wo lábàá ń bẹ̀ jẹ̀mọ́? Ọ̀dọ́ ni. Bẹ́ẹ̀ sì ni tí wọ́n bá ní dáadáa kan lọ lọ́tún lọ́sì, àwọn oní ọ̀pọ̀ mẹ́jẹ̀mọ́? Ọ̀dọ́ ni. Ẹjá wo bí tá a jòkó sí yìí nísìn, àwọn tá a pè pọ̀, bó tẹ̀já sí pé ní Ọlọ́run kádàrá pé òjò òjá jáde, àmọ́ tòun ti bẹ́ẹ̀, àwọn tá a wà ń kalẹ̀ yìí, wọ́n pe ọ̀dọ́, wọ́n sì pe àgbàlagbà. Èèyàn mélòó lọ jáde ẹja hàn nínú àwọn àgbàlagbà? Èyí tó hàn ní pọ́sọ̀ wọn. Àwọn awolawà ń bíbà yìí nísìn ọ̀dọ́ ló fi jẹ́ pé ipa tọ́dọ̀ máa ń kó láwùjọ kọ̀ọ̀kan, ipa tó lágbára ni. Níjọ́ tọ́dọ̀ bá dá, àwùjọ dá. Níjọ́ tí ọ̀dọ́ bá bàjẹ́, àwùjọ bàjẹ́. Gbogbo wa náà la máa ń tọ́lọ́wọ́n bá sọ nípa àwọn ọ̀dọ́ tí wọ́n ń bẹnu Suratul Kahf. Nígbà tọ́lọ́wọ́n fẹ́ táwùjọ yẹn sí, àwọn ọ̀dọ́ kan ló gbé dìde o. Àwọn ni wọ́n dá o. Àwọn náà máa ń tọ́lọ́wọ́n ọba aláàtórí ẹ̀dá wọn, wọ́n sì rẹ́dì láti mójútó. Àwùjọ wọ́ọ̀sì, àwùjọ bàjẹ́ ńjọ́ náà lọ́hùn, àwọn ọ̀dọ́ yìí lọ́lọ́hùn gbé dìde, ó sì fi ròyìn dáadáa, ó fi ròyìn wọn. Gẹ́gẹ́ bí aláàṣẹ ń sọ náà Alukur'ani pé ọlọ́ni innahum fityatun amanu bi rabbihim. Àwọn ashabul káfí yẹn tí gbogbo wa ń gbọ́ tán wọn, táwọn èèyàn ń béèrè nípa wọn, tí kálukú ọ̀fẹ́ mọ bó ni wọ́n ṣe jẹ́, àwọn tọ́lọ́wọ́n bá ń sọ yìí, ọlọ́ni innahum fityatun amanu bi rabbihim. Ọlọ́run ní ọ̀dọ́ ni wọ́n o, ọ̀dọ́kùnrin ni wọ́n o, wọ́n nígbàgbọ́ sọ́lọ́wọ́n ọba wọn. Wazidnahum huda. Ọlọ́run nígbà tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́wọ́n ọba wọn, tí wọ́n gbọ́ lọ́wọ́n ọba wọn gbọ́, Ọlọ́run lá lé wọn kún nígbàgbọ́. Warabatna ala qulubihim. Ọlọ́run wá lá mọ́kàn wọn dúró, gbogbo tí ó máa bà wọ́n lẹ́rù, àjọ bà wọ́n lẹ́rù, amú wọn dúró. Idh qamu faqalu rabbuna rabbus samawati wal ard. Ọlọ́run nígbà táwọn náà dúró tí wọ́n ń sọ pọ́lọ́wọ́n ọba àwọn, òun lọ́ba tó sì pé ọdá sánmà àtilẹ̀, àwọn ò sì ní pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Táwọn bá pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, ìdán ṣàtàtọ̀ àti wíwí kówì àti sọ̀sọ́kúsọnu. Àwọn olọ́lọ́run bá ń ròyìn bíbà ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni. Láti gbọ́dọ̀ mọ̀ pé ọ̀dọ́ ní láwùjọ kọ̀ọ̀kan Wọ́n pàtàkì gan-an láti fi lè gbé àwùjọ dúró. Bó ti ẹ̀já sí pé ní stéèjì nínú stéèjì téèyàn máa ń lò nínú ọjọ́ erí, oríṣiríṣi àwọn mọ̀rọ́hìl ọmọríyà, ìyẹn ni pé stéèjì là máa ń lò nínú ọjọ́ erí. A máa ń lo stéèjì yẹni marhalatu àtòfòlíyà, gbogbo wa láti lò yẹn kọjá. Stéèjì gbàtà wà lọ́mọdé nínú àwọn stéèjì ọjọ́ orí ni. Nínú stéèjì tá a máa ń lò, a máa ń lo stéèjì marhalatu shababiya, stéèjì ọ̀dọ́. Bẹ́ẹ̀ lèyìn ó sì lo stéèjì aṣ-shaykhuka, marhalatu shaykhuka, stéèjì pé èèyàn ti dàgbà. Kọ́dà tó máa ń lo stéèjì kan tá ń pè ní marhalatu ashudda. Gbogbo àwọn marhala yìí, gbogbo àwọn stéèjì nínú stéèjì ọjọ́ orí téèyàn máa ń lò ní. Stéèjì tó burú jù, àsìkò tó burú jù táwọn èèyàn máa ń lò, òun ni àsìkò ìjọ́dọ̀. Àsìkò ọ̀dọ́ ló burú jù nínú àsìkò èyí tó ṣe pé àwọn èèyàn máa ń lò, òun ló burú jù nínú àsìkò. Nítorí pé àsìkò yìí ọmọnìyàn yóò máa fura mà bil istiqlaliya pé òun náà ti ń dá wà, òun náà ti lè dá nǹkan sí, mo ti lè dá nǹkan yanjú, èmi náà lè depend lérí ara mi, èyí ní láti depend lérí ẹnì kankan mọ́, èyí ní láti máa wo ẹnìkan kí n tó sí nǹkan kan mọ́, ọpọlọ tèmi yìí náà tó fi yanjú nǹkan. Bí yẹn bá ti wọ stéèjì ọ̀dọ́, ní ti máa ń ṣẹlẹ̀ sí ìyànú. Àwọn tí ń kọ̀ntró rẹ̀ tẹ́lẹ̀, àwọn tí ń kọ̀ntró rẹ̀ tẹ́lẹ̀ yóò máa wò wọ́n pé no, ẹ jẹ́ kí mi náà kọ̀ntró ara mi, mọ́mọ́ tí ń lọ láyé náà, mọ́mọ́ tí ń lọ láyé. Bó ṣe ṣẹlẹ̀ sí wọ, tí ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́ báyìí, tó ṣẹlẹ̀ sí mi. Àsìkò yẹn sábà máa ń bẹ̀rẹ̀ nígbà tí yẹn bá ti ń wọ bí 15, 16, 17, 18 làwọn àsìkò yẹn máa ń bẹ̀rẹ̀. Ẹ rí pé ta bá rí àwọn ọmọ tí wọ́n ń lọ léèwé, tí wọ́n bá ti wà ní BSS 1, ẹ rí pé wọ́n sábà máa ń yàtọ̀. Tí wọ́n bá ti ń kò níbi JSS 3 tí wọ́n wọ BSS 1, ìṣe wọn máa ń yàtọ̀. Ẹ rí pé ìròrí wọn máa ń yàtọ̀. Àsìkò yẹn náà láàárín míì tí wọ́n máa wò bí rẹ̀ pé fi mí lẹ́nà mí náà sáà mú mọ́ tó dáná, ẹ lè máa gbogbo bàbá sọ fún mi pé after all Musa, àsìkò tó léwu jù ni ìyẹn ọmọ wa lò lọ. Ẹni tí máa ń bẹ lọ́dọ̀, bí yẹn bá sì ń pé 30 yìí sì ń bẹ lọ́dọ̀, 35 ń bẹ lọ́dọ̀, 39 ń bẹ lọ́dọ̀. Kódà ń gbà mí àwọn àfa ọmọ ẹ̀ka 40 wọ́n máa kà á sí ọ̀dọ́. Bó tiẹ̀ jẹ́ pásìkò yẹn ní èèyàn ti dé mablaga marhala al-ashudda, àsìkò tí làákà yóò pé tán, téèyàn dọkùnrin tán, ló fi jẹ́ pé nígbà téèyàn bá pé 40 years lọ́lọ́run sábà máa gbé rìsáàlà nùbúwà àbí rìsáàlà pé ìjà nàbí Ọlọ́run. Àsìkò téèyàn bá pé 40 years lọ́lọ́run sábà máa gbé fáwọn èèyàn. Àsìkò ọ̀dọ́ yìí ló burú jù, torí pé ọmọnìyàn òun gan náà rí pé òun náà lè dá yanjú ọ̀rọ̀ gbèsè ayé òun, òun sì lè dá mọ tí ó dáa jù fọ́rọ̀ gbèsè ayé òun. Ló fi já sí pé ní àsìkò ọ̀dọ́ ni àsìkò kan ni tá a gbọ́dọ̀ níkàkún fún lójú méjèèjì láwùjọ kọ̀ọ̀kan, torí pé àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn al-udaba, ittafaqa al-udaba anna fatrata shabab, gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ panupọ̀ pé àsìkò ọ̀dọ́ nìyí, wọ́n kà kún pé àsìkò kan ni tó ṣe pé ọ̀dà gẹ́gẹ́ bí alabnatul asasiyya fi binayil mujtama'at. Gbogbo ẹlẹ́kọ̀ọ́ panupọ̀ pé àsìkò ọ̀dọ́ ni àsìkò kan ni tó ṣe pé Ó dà gẹ́gẹ́ bí blọ́ọ̀kù foundation ni tí yẹn máa fi ń bíldì àwùjọ kọ̀ọ̀kan. Ẹ lè fẹ́ káwùjọ kan kó rí bó ṣe yẹ kó rí ni, ọ̀dọ́ lẹ́ lò láti fi bíldì ẹ̀. Kìí sàwọn arúgbó, kìí ṣe sàwọn ọmọ kéékèèké lẹ́kọ̀ọ́jọ, àwọn tí ò ti dákanmọ̀ lẹ́ni wọ́n wá yanjú àwùjọ láyé, kò lè ṣẹlẹ̀. Ló fi jẹ́ pé ọ̀dọ́ ó ní orí pa tó kó gan-an, ó sì fẹ́ jẹ́ àsábàbọ̀rọ̀ èyìsì, okùnfà ńlá èyí tó jẹ́ pìlẹ̀ níbi ìdàgbàsókè àwùjọ kọ̀ọ̀kan, ká tó wá sọ páwùjọ àwa tá a pera wa ní mùsùlùmí. Ẹ̀pẹ́ anábíwa Muhammad sallallahu alaihi wasallam ó níkà fún pẹ̀lú tí ń jọ̀dọ̀, ló fi jẹ́ pé ẹ máa ráwọn ìgbà míì ní anabi sallallahu alaihi wasallam wọ́n fẹ́ lọ jagun, àwọn tí sábà máa bá anabi jagun jù tán máa pọ̀ lógun jù ọ̀dọ́ ni. Kọ́dà anabi ti ṣe ń gbà míì tó ṣe pé ó mú ọ̀dọ́ ó fi ṣe aṣíwájú ogun, Usama ọmọ Zaid, ọmọ tí òjò wà dúnà ìṣeré, kò ju bí kò tó ọmọ 20 years, anabi ní ọwọ́ aṣíwájú ogun, kò tó ọmọ 20 years ń jọ́nà lọ́hùn. Bẹ́ẹ̀ láti mọ wá ara wọn kọ̀ọ̀kan. Saifullah il-Maslul, Khalid bin Walid, ọ̀dọ́ ni tí fi ń jagun jọ́ tí ń jagun, títàn rẹ̀ ò lè parẹ́ dòní tí ò lè parẹ́ dọ̀la. Nígbà tí ò ti di mùsùlùmí ọ̀dọ́, nígbà tó wà mùsùlùmí ọ̀dọ́ ni kó tó di pé ń dàgbà. Ẹwà wọn tá ń gbọ́tàn wọn lónìí nínú ẹ̀sìn yìí tí wọ́n pàtàkì gan, títàn wọn ò lè parẹ́. Abdullahi ọmọ Abbas ni, ọ̀dọ́ ló ṣe ló ti ráwọn àmà yẹn kó. Abdullahi ọmọ Umaru ni, ọ̀dọ́ ni ló ṣe ló ti ráwọn àmà yẹn kó. Mu'adh ọmọ Jabal ni, ọ̀dọ́ ni. Ló fi jẹ́ pé àwùjọ kan ní a lè bíùdí ẹ̀, a sì lè jẹ́ kí dàgbàsókè ọba àyàfi kálù àwọn ọ̀dọ́ yìí. Láti gbọ́dọ̀ ní ìkàkùn sí wọn. Islam sì ní ó ní kàkún sásìkò ọ̀dọ́ gan, ló fi jẹ́ pé Islam ń pìpìẹ̀ ọ̀dọ́ kalẹ̀ mùsù sígàrì, ń palẹ̀ mọ́ tí ń jọ̀dọ̀ kalẹ̀, ń tọ́jú àwọn ọ̀dọ́ kalẹ̀ láti kékeré wọn. Ẹni tó bá fẹ́ kọ́dọ̀ dáa, kìí ṣe jọ́ tọ́dọ̀ bá dọ̀dọ̀ tán òun ní ọmọ tún ṣe o, yóò ti bẹ̀rẹ̀ sí ní tún ṣe láti lẹ̀ ni, yóò ti bẹ̀rẹ̀ sí ní tún ṣe láti lẹ̀ ni. Yorùbá bọ̀ wọ́n sọ pé àti kékeré làá máa pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán ọwọ́ òní ṣe kíni, ọwọ́ òní ká. Ẹni tó fẹ́ kọ́dọ̀ orí bó ṣe yẹ kó rí àtilẹ̀ ni ó ti mójútó. Kìí ṣe pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí ìlú yẹn ọ̀dà tẹ́sí mọ̀ pé dọ́lẹ̀ fẹ́ lò tẹ́ lẹ́fẹ́ fi tòlú yín gẹ́gẹ́ bó ṣe rí, gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀. Ẹ ti palẹ̀ mọ́ àti máa tọ́jú wọn láti kékeré. Ló fi jẹ́ pé àárín yìí Islam mójútó gan, ó mójútó gan. Lára pé Islam mójútó ìpalẹ̀mọ́ ọ̀dọ́ kalẹ̀ fáwùjọ, ó la àwọn ojúṣe ìkànbà àwọn òbí lọ́rùn tí wọ́n gbọ́dọ̀ ṣe fọ́mọ láti kékeré kí àsìkò ọ̀dọ́ wọn lè bá wúlò fún wọn kó sì wúlò fún Islam. Kódà Islam pàtàkì pé ń tọ́jú wọn kalẹ̀ gẹ́ àwọn ọ̀dọ́ yìí gan fúnra wọn láti kékeré. Islam a máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, a máa fún wọn láwọn orientation kan síwájú kí wọ́n tó dásìkò yẹn. Torí pé níta bá jẹ yìí, tá bá jẹ dàgbà, ó súnmọ́ pé tí wọ́n máa bá lọ́nu. Ẹjá wo díẹ̀ nínú àwọn ọ̀nà tí Islam fi palẹ̀ mọ́ ọ̀dọ́ kalẹ̀ fún àsìkò ọ̀dọ́ rẹ̀. Àkọ́kọ́ tí Islam kọ́kọ́ sọ, Ẹni tó fẹ́ jẹ́ kí ọ̀dọ́ ó tún àwùjọ ṣe, gbogbo mùsùlùmí tó fẹ́ kọ́dọ̀ ó tún àwùjọ ṣe fún wọn, yóò palẹ̀ mọ́ wọn kalẹ̀ látara pé kó ṣe ìhtìyàrú záwùjàtì sọ́ọ̀lìhà, obìnrin tó dáa, ìyàwó dáadáa. Torí pé àwọn ìyàwó dáadáa yìí, obìnrin dáadáa yìí, àwọn náà dà gẹ́gẹ́ bí alimambitu lil abna lil aulad, wọ́n dà gẹ́gẹ́ bí ilẹ̀ téèyàn fẹ́ gbin nǹkan sí tó fẹ́ wú nǹkan jáde ni. Ṣé ẹ mọ̀ pé ẹni tó fẹ́ gbin nǹkan sílẹ̀, ilẹ̀ tí ò lọ́ra, téèyàn bá gbin nǹkan sí sí yóò wú dáadáa jáde? Kò lè wú. Bẹ́ẹ̀ náà lẹni tó ṣe pé ọ fẹ́ kí ọmọ àwọn táwùjọ ṣe, pàápàá jùlọ tó bá dásìkò ọ̀dọ́. Ọmọ yìí kíkọ́ ní ọ̀tá àwùjọ ṣe, ọ̀dọ́ ni o. Àwọn àgbàlagbà sì ní àwọn tí bá tí wọn débì kan, wọ́n ti lo tiwọn, yóò ti rẹ̀ wọ́n. Àwọn tí ó máa tún ṣe àwọn náà lọ̀dọ́. Wọ́n tó bá fẹ́ kí ọ̀dọ́ yẹn ó ráwùjọ tún ṣe, o ní láti gbìn, o ní láti lọ igi wọn sérí ilẹ̀ tó lọ́ràá, ilẹ̀ tó dáa, tí ó wù nǹkan jáde, tí ó láǹfààní. Anábíwá Muhammad sallallahu alaihi wa sallam, ìgbà tí ń sàpèjúwe ìmọ̀nà tọ́lọ́wọ́n ọba gbé fún àti iṣẹ́ tọ́lọ́wọ́n ọba fi ràn, anábì fi sàpèjúwe ilẹ̀. Ó ní masaluma ba'athani Allahu minal huda wal ilmi, àpèjúwe tọ́lọ́wọ́n fi gbóhùn dìde nínú ìmọ̀nà àti ìmọ̀, ó dà gẹ́gẹ́ bí òjò kan ní kamathal gaythin, ó dà gẹ́gẹ́ bí òjò kan ní tọ́rọ̀ tó wá rọ̀ sórí ilẹ̀ kan. Àwọn ilẹ̀ yẹn wọ́n ń bẹ́nu rẹ̀ ilẹ̀ ọlọ́ràá, ń bẹ́nu rẹ̀ ilẹ̀ òkó. Èyí tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá yóò gba omi yẹn mu, yóò fa mu, yóò wù nǹkan jáde, àwọn èèyàn sàǹfààní láti bẹ̀. Ó ní ilẹ̀ míì ní ilẹ̀ tó ṣe é gba omi mu ni, yóò gba omi mu, yóò gbó omi lọ́wọ́, àwọn èèyàn ó ti bẹ̀, wọ́n mú omi, wọ́n sàǹfààní, wọ́n fún nǹkan oko wọn lọ́mi mu níbẹ̀. Anábìwá Muhammad sallallahu alaihi wa sallam ó ní bẹ́ẹ̀ sì ni àpèjúwe àwọn tí wọn ò rí mọ̀nà wọn ànábì, òun làpèjúwe àwọn tó ṣe pé òjò rọ̀ sórí ilẹ̀ wọn, ilẹ̀ yìí kò lè wú kankan, kò lè gbómi dúró, kò sì lè fomi mu, kò sáǹfààní kan táwọn èèyàn fẹ́ ṣe lára rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe pé ó fẹ́ pòdúsì ọ̀dọ́ dáadáa sáwùjọ, ó ní láti wá obìnrin tó dáa, torí pé obìnrin yìí la fẹ́ lọ nǹkan sí. Obìnrin yẹn gẹ́gẹ́ fún rẹ̀ ó ní láti dá, òun ni ó wu nǹkan jáde fún wa láwùjọ. Ànábì sọ fún wa pé fa àlẹ́yìká bìdá ti dín tọ́dọ̀wọ́ rẹ̀ tó bá fẹ́yàwó, ta ló mú lọ́wọ́? Èyí tó bá lẹ́sìn. Ànábì ò ní ẹ má wo ìwà, kò ní ẹ má wo ẹwà, kò ní ẹ má wo ọlá, kò ní ẹ má wo gbádùn míì. Àmọ́ èyí tẹ́ mú lọ́kùnkún dójú òun lèyí tó bá ní ẹ̀sìn lọ́wọ́. Eléyìí jẹ́ àkọ́kọ́ nǹkan tí Islam ṣe táàrẹ́ sìn míì kó ṣe láti fi palẹ̀ mọ́ ọ̀dọ́ kalẹ̀ fọ́la. Nínú àwọn ìmọ̀ràn àti ìtọ́sọ́nà tí Islam mú wá, ọ̀là abọ́ òbí kọ̀ọ̀kan lọ́rùn pé tẹ́ ẹ bá ti bí ọmọ, ẹ fún lórúkọ tó dáa, ẹ fún lórúkọ tó dáa. Torí pé al-ismul hasan, orúkọ tó dáa nìyí, a máa lapa láàrọ̀ ẹni tẹ́ ẹ bá fi sọ. Torí pé orúkọ tó dáa ní láò máàná wà madlol, ó nítumọ̀, ó sì níbi tí ó máa tọ́ka sí. Láfi ní ìdí pé kó jẹ́ pé orúkọ tá a bá sọ ọmọ ní kọjú orúkọ tó dáa. Orúkọ ọmọ tó sọ lọ́tàgò níjọ́ tẹ́ ẹ bí, kò sí tàbí ṣùgbọ́n orúkọ yìí ó rò ó níjọ́ kan, yóò padà máa gúngò. Anábìbí kọ́ wa lẹ́kọ̀ọ́ orúkọ oríṣiríṣi, ẹ̀sọ́ orúkọ báyìí, ẹ̀sọ́ orúkọ báyìí, ẹ̀sọ́ orúkọ báyìí, lára tá a fi ń palẹ̀ mọ́ kalẹ̀ fọ́la ọmọ ni. Nínú àwọn etí Islam Tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí n tá fi palẹ̀ mọ́ kalẹ̀ fọ́dọ̀, tá fi tún ọ̀dọ́ sí onítẹ̀ bá bí ọmọ ẹ̀pa ẹran fún lọ́jọ́ keje. Eléyìí náà wàláhì láhu atharun tayyib, ó ní orípa tó dáa nínú ìgbésí ayé ọmọ. Ẹlẹ́mí ọkàn máa rò pé àbí ẹran tá ń pa fọ́mọ bóyá fún gbádùn lásán ni, fọ́yá kákà fi jẹran lásán ni. No, kìí ṣe gbádùn, kìí ṣe pé ọkàn wà fún pé ká fi dunnú nìkan. Bí o bá ṣe pé ó ní tí Ìsìláàmù fẹ́ yọ jáde lérí ẹ̀, torí ẹ̀ lọ́lọ́run lànà bìbí sọ fún wa pé kúlù mọ̀lúdín mòrìtàhánú bí àkẹ́kọ̀tì. Ó ní gbogbo ọmọ tá a bá bí ni, ó ní a ti fi dógò ti ẹran tẹ́ pa fún gbogbo alámọ̀kẹ́ tán bá fi nǹkan kan dógò ní, nǹkan yẹn ò lè wúlò fún ẹni tó ní, ó dìgbà tá a bá tó lọ sanwó ń tá a torí ẹ̀ fi dógò. Ajásí pé ní kápẹ̀ràn fọ́mọ lára ń tá a fi ń palẹ̀ mọ́ ọ̀dọ́ kalẹ̀ fọ́là ni. Nínú àwọn àkólé kan Islam tó ní fún ọ̀dọ́ lọ́la, òun ni pé Islam pa ọ̀dọ́ láṣẹ àbí ó pa àwọn òbí láṣẹ nípa pé níjọ́ tọ́mọ wọn bá ti ń dàgbà tí wọ́n ń dépò pé mọ́bìlàgà tẹ̀mọ̀yéès, ipò pé wọ́n ti dá ọ̀tún mọ̀ sósì. Anábìwá Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹ pa wọ́n láṣẹ, onímúrú àwòlẹ́yàdà kúnbi sọ́lá, ẹ máa pa wọ́n láṣẹ tí wọ́n bá ti pé ọmọ ọdún pé wọ́n lè dọ́tún mọ̀ yàtọ̀ sósì, ẹ pa wọ́n láṣẹ kí wọ́n máa kírun. Wọ̀hún abúná ọ̀sábà sinin, nígbà tí wọ́n bá gbẹ bí ọmọ ọdún 7. Bákan náà tí wọ́n bá dé ọmọ ọdún 10, ẹnà wọn torí pé wọn ò kírun, kí wọ́n lè mọ̀ pé ń táwọn wá ṣe láyé tọ́lọ́hún ó bí àwọn nu pàtàkì jùlọ táwọn bá dásìkò ọ̀dọ́. Bórí tí èèyàn bá ti dọ̀dọ́, Ọlọ́run ò tí làrún bọ́ Ọlọ́run, kì í lẹ̀sìn bọ́ Ọlọ́run. Níjọ́ tọ̀dọ̀ bá ti bẹ̀rẹ̀ ní ojúṣe ti di dandan fún kọ́mọ̀sí tí ń jẹ́ àwọn ojúṣe ẹ̀sìn. Nínú mọ̀ràn tí Islam tún mú wá, ó ní ká ya ibùsùn wọn láàárín ọmọ obìnrin àtọmọ ọkùnrin. Eléyìí náà kò túmọ̀ sí nǹkan kan jù pé láti fi palẹ̀ mọ́ ọ̀dọ́ kalẹ̀ ni. Nínú ẹ̀ lójú oyé wa pé gbogbo ọmọ tá a bí pátápátá yóò ládùn alálùpẹ̀tọ̀rọ̀, a bí wọn lérí àdámọ́ pé kí wọ́n ṣe dáadáa láyé ni. Òbí méjèèjì ní àwọn ni wọ́n máa sábà yí wọn padà. Tóbi bá jẹ́ nàṣọ́ra, yóò sọ wọn di nàṣọ́ra tí ọba tírénì wọn síbi tó yẹ kó tírénì wọn sí. Tó bá jẹ́ yẹ̀húdí, yóò jọ wọn di yẹ̀húdí. Tó bá jẹ́ bọ́nábọ́ná, yóò sọ wọn di bọ́nábọ́ná. Ló fi jẹ́ sí pé ní òbí tó jẹ́ mùsùlùmí gangan fúnra rẹ̀ ní tí ọba mójútó ọmọ láti ilẹ̀ tá a ti ní tí Ìsìláàmù ti ní wọ́n bí lérí ojú ọ̀nà tó dáa, lérí ìlànà tó dáa, tóbi ọba mójútó ìlànà yẹn, kó máa palẹ̀ mọ́ ọmọ kalẹ̀ láti kékeré. Tọmọ bá dàgbà tán, tó bá dọ̀dọ̀ tán, yọ́ yàyàkuyà mọ́ lọ́wọ́. Anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn ìmọ̀ràn tó ní fáwọn ọmọ kéékèèké láti kékeré wọn, àwọn ẹ̀kọ́ tí ń kọ́ wọn, tí fi ń palẹ̀ mọ́ wọn kalẹ̀ fọ́la. Anábì sọ́njọ́ kan fún Abdullahi ọmọ Abbas, oníyà gulam, onírè ọmọ kékeré yìí, inni u'allimuka kalimatin, máa kọ́ láwọn gbólóhùn kan. Àwọn gbólóhùn náà ní ihfazullaha yahfazuka, sọ ọlọ́wọ́n ọba, ọlọ́wọ́n ọba sọ, ihfazullaha tajiduhu tujahaka, kíyèsí àwọn ọmọ fẹ́ Ọlọ́run, sọ́ra fáwọn míì fẹ́ Ọlọ́run. Tí wọn náà bá ní òdì Ọlọ́run, ọba Ọlọ́run ọba níbi tó ṣe kíni, níbi tí wọn náà ti nídìí rẹ̀. Ànábì fún láwọn ọmọràn yìí. Gbogbo wa tá a fẹ́ kí ọ̀la wa orí bó sì yẹ kó rí, ìtí ò jẹ́ káwọn ọ̀dọ́ mùsùlùmí tójú wọn ní pírọ́ẹ̀mù tó fi pọ̀jù láwùjọ yìí, òun ni pé láti kékeré wọn, wọn ò ráwọn èèyàn láti tírénì wọn kí wọ́n fún wọn láwọn ẹ̀kọ́ kan tó yẹ kí wọ́n fún wọn, irú èyí tí ànábì ń fún Abdullahi ọmọ Abbas. Bẹ́ẹ̀ náà ànábì sọ fún Mu'adh ọmọ Jabal, òní ya Mu'adh, Atadiri mahakullahi ala al-ibad? Ìrẹ́ Mu'az, sọ ọmọ ẹ̀tọ́ Ọlọ́run lérí àwọn ẹ̀dá rẹ̀, só sì mọ ẹ̀tọ́ táwọn èèyàn náà ní lọ́dọ̀ Ọlọ́run ọba? Anabi ṣàlàyé rẹ̀ fún sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà lọ sọ fún Umaru bunu Abi Salama, èyí tó jẹ́ rọ̀bí ibu Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, tọ́jọ́ mọ ìyàwó rẹ̀. Òun àtànábì jọ ń jẹun sallallahu alaihi wasallam. Anabi wa rí pé ọwọ́ rẹ̀ ń káàkiri láàárín abọ́, kò mọ́ débi kan, tó bá bu bíbà yìí, yóò bu bíbà yìí, yóò bu bíbà yìí. Kí lànàbì ṣe fún? Anabi kọ́ lẹ́kọ̀ọ́ sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ tá ànábì fẹ́ kọ́, èyí tí ń ṣe lọ́wọ́, ànábì ṣàlàyé rẹ̀ fún. Èyí tí nǹkan míì tánàbí ò tí ìfura mà pé yóò ṣe tó ṣe kókó sí, ànábì tó ṣàlàyé rẹ̀. Ànábì ni ya gulam sẹ́mìlọ́ha, ìrì ọmọ kékeré yìí, tó bá jẹun, máa dárúkọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, wa kul bi yaminika, jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, wa kul mimma yalika, máa jẹun níbi tó súnmọ́, sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn nǹkan yìí, kò sí nǹkan kan tó fẹ́ fún wa ju pé láti fi tọ́ ọmọ kékeré sọ́nà, ká sì lè fi gbin àwọn nǹkan kan sí ẹ̀mí rẹ̀, èyí tí ń jẹ́ àwọn ẹ̀kọ́ Islam, èyí tó ṣe pé yóò wúlò fún nígbà tó bá di àsìkò ọ̀dọ́, lásìkò tó ṣe pé òun ló léwu jù fọmọnìyàn. Ẹ bá rẹ nìkan tí wọ́n ní wọ́n ń jalè ń bẹ̀ yẹn o, wọ́n wá fọ́lé ń bẹ̀ yẹn o, kò sáwọn tẹ́ bá ń bẹ̀ jù tó jọ̀dọ̀ lọ, tó jọ̀dọ̀ lọ. Wọ́n ń fa wàhálà ń bẹ̀ yẹn o, ní síríìtì kejì wọ́n ń fa wàhálà o, kò sáwọn tẹ́ bá ń bẹ̀ tó jọ̀dọ̀ lọ. Mushkilatu shabab al-muslim fi mujtama'ina hada. Kí wàá ní àwọn wàhálà, pírọ́blẹ́mù tí àwọn ọ̀dọ́ wa ní láwùjọ yìí tá a fẹ́ dárúkọ fún wa, tá a sì fẹ́ sọ àwọn solution ẹ̀yọ kọ̀ọ̀kan rẹ̀? Tá a bá wo àwùjọ yìí dáadáa, àwọn wàhálà, pírọ́blẹ́mù tí ń bá àwọn ọ̀dọ́ yìí ọ̀pọ̀ gan-an, kò ló ń kà, torí pé gẹ́gẹ́ bá a sọ fún wa pé àsìkò ọ̀dọ́ yìí, àsìkò kan ni tó sì pé ọmọnìyàn kọ̀ọ̀kan kẹ́ẹ̀nà alájá níbi kẹbíìrì mínà tàtọ́wòrì lè jísmi. Téèyàn bá ti wà lásìkò ọ̀dọ́, àsìkò yẹn ní ìdàgbàsókè ara kan báyàn tó yàtọ̀ sí èyí tí ń bẹ pẹ̀lú yẹn tẹ́lẹ̀. Ìdàgbàsókè ìròrí kan báyàn tó yàtọ̀ sí èyí tí ń báyàn bọ̀ tẹ́lẹ̀. Ìdàgbàsókè làákàyè kan ó ṣe déédéé yẹn tó yàtọ̀ sí èyí téèyàn ń bá bọ̀ tẹ́lẹ̀. Àsìkò ọ̀dọ́ ni, àsìkò ọ̀dọ́ ni. Gba wọn kò ronú obìnrin tẹ́lẹ̀, àsìkò yẹn mọ̀ ronú obìnrin. Tọ́ba rọmọ ẹ̀ka tí ò ronú obìnrin rí, tó bá dásìkò ọ̀dọ́, yóò ronú obìnrin. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n ń pè sọ́tún, wọ́n ń pè sósì, wọ́n ń darí ẹ̀ báyìí ni, tó bá ti dàsìkò ọ̀dọ́, òun náà máa wọlé pé ẹ má darí mi mọ́, èmi náà lè darí ara mi, mo mọ̀ ẹ́ jẹ mọ́nù mi. Òun náà ti máa rí rẹ̀, torí pé làákàyè rẹ̀ ti dàgbàsókè ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Torí pé àsìkò yìí, ìyípadà tó lágbára ń sábà máa ń bá gbogbo ọmọnìyàn, ló fi jẹ́ pé ó jẹ́ ó di dandan fún wa ká rí àwọn nǹkan kan tó ṣe pé yóò mú ẹ̀mí ọ̀dọ́ dúró, tí ó sì darí ìjánu ọ̀dọ́ lásìkò yìí. Ó sì di dandan kárí tó ṣe pé yóò máa darí wọn lọ sójú ọ̀nà tó dáa, torí pásìkò tó léwu jù ní nínú àsìkò tí yẹn máa ń lò nínú ọjọ́ erí. Bẹ́ẹ̀ bá ló tó wọn, èjì ó tó lásìkò yẹn, wọn èjì ó tó. Ó dìgbà tó bá ṣe é, tójú rẹ̀ bá já, kó tó wá gbà kó tó. Kí wọ́n làwọn problem, wàhálà, fìtínà èyí tí ń kojú àwọn ọ̀dọ́ wa nínú ilẹ̀ káàró òjìrè?
Tó ṣe pé ń bẹ́ náà wàhálà yìí tó ṣe pé gbogbo ayé náà ni wọ́n jọ ń pin káàkiri, kìí ṣe ilẹ̀ Yorùbá yìí nìkan, kìí ṣe Nàìjíríà nìkan, gbogbo ayé náà ni wọ́n jọ ń pin kiri. Àkọ́kọ́ wàhálà àti solution rẹ̀ òun ni pé alfarag, àwọn ọ̀dọ́ ráyè, wọ́n ráyè. Téèyàn bá ti ráyè, téèyàn free, tí ò níṣẹ́, tí ò láwo, àfà fìtínà ńlá ni. Nínú àrùn tí ń tètè máa ba làákàyè jẹ́, tí ó sì bàròrí jẹ́, tí ó sì ba gbogbo agbára tí ọmọnìyàn ní lára jẹ́, òun ni kéèyàn rójú ráyè. Nítorí pé ẹ̀mí ọmọnìyàn kọ̀ọ̀kan ní, ẹ̀mí ọmọnìyàn kọ̀ọ̀kan ní, dandan ni kó rí ní tí ọmọ ṣe lásìkò kan, iṣẹ́ kan tí ọmọ ṣe. Níjọ́ tí ẹ̀mí bá ti rójú ráyè tí ò rí nǹkan kan tó mú bísì, kò sí tàbí ṣùgbọ́n irú ẹ̀mí yẹn ní yóò máa sáwọnú parun. Yorùbá sọ pé ọwọ́ tó bá dilẹ̀ lè sún ń pè ránṣẹ́, àbí wọ́n ní wọ́n sì máa ń wí? Ọwọ́ tó bá dilẹ̀ lè sún máa ń pè ránṣẹ́. Kọ́dọ̀ ọmọ mi tó ṣe pé nígbà míì tàbá wà àdúgbò ńgbà míì, bóyá ọmọ tẹ́ ẹ ti ránṣẹ́ àbí tẹ́ ti tó níbi tí ń lọ, bó bá kó léèwé yọ̀bọ̀ léke, tó kó léke yọ̀bọ̀ bí sẹ́ sẹ́mọ̀ pé kò ní dàǹfààní àdúgbò eléyìí ò ní ran tọ̀wọ́ ò ní máa rán kí òun gẹ́ àti wọlé òǹlé láti máa lọ wòran kíran kò ní rọrùn fún. Àmọ́ ńgbà tó bá já sí pé ní òun ni kò ní nǹkan kan tí ń ṣe, bóyá tó bá darí tù ní yóò jòkó ta ni. Ọ̀nà dà tí òfin ní rí wòkúwòwò, ọ̀nà dà tí òfin ní rí gbọ̀gbọ̀gbọ̀, ló fi jẹ́ sí pé ní tí ẹ̀mí kọ̀ọ̀kan, èèyàn kọ̀ọ̀kan tó bá ti ráyè, tó rójú ráyè, kò sí tàbí ṣùgbọ́n ìròrí ọmọ dàrú, làákàyè ó di tí ó lẹ tí ó le. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ọmọ nìkọ̀ọ̀kan yóò lẹ, ìròrí kíròrí ọwọ́ bẹ́ẹ̀. Wọ́n ní ojú tó bá dilẹ̀ ní ọrọ̀ máa ń sọ, ìròrí kíròrí ọwọ́ bẹ́ẹ̀, ròyìnròyìn èṣù yóò wọnú ọkàn náà. Ló fi jẹ́ pé mùsùlùmí kọ̀ọ̀kan, àbọ̀dọ̀ kọ̀ọ̀kan, a ní láti wá pé bó o láṣẹ wá solution sí ìní fàrọ́ọ̀gù yìí. Fàrọ́ọ̀gù yẹn lànà bí n sọ fún wa náà ọ̀rọ̀ rẹ̀ pé ó ní ni'matan magbónú fíhìmá kẹfìrù minan nas. Ó láwọn ìdára méjì kan bẹ tọ́lọ́wọ́n bá ṣe, ọ̀gọ̀ọ̀rọ̀ nú àwọn èèyàn ni wọ́n ń jàǹbá ìdẹ̀ra méjèèjì yẹn, wọn ò lò ó síbi tọ́lọ̀ ń fẹ́ kí wọ́n lò ó sí. Ìdẹ̀ra àkọ́kọ́ òun ni àṣìhà, ànábì lálàáfíà, ọ̀gọ̀rọ̀ wá lálàáfíà lọ síbi tó yẹ ká lọ sí. Ìdẹ̀ra kejì, ànábì sọlọ́lá àlewọ́sọ́là ó ní òun ni alfarọ́b, kéèyàn ráyè. Àwọn èèyàn ráyè, wọn lọ fi sí tọ́lọ́wọ́n ọba, wọn lọ fi sí tọ́lọ́wọ́n ọba. Tọmọ bá ti darí ilé ìwé látàárọ̀ tó ti lọ, tó bá ti jòkó tí ò rí nǹkan kan ṣe, òun ní ọ̀rọ̀rùn fún yọ lọ gbá bọ́ọ̀lù. Bí tó ti lọ gbá bọ́ọ̀lù ní ó ti ráwọn ọ̀rẹ́ kọ̀rẹ́ bá rìn. Òun ní ọ̀rọ̀rùn fún ní ó fi máa ya jílé kiri. Òun ní ọ̀rọ̀rùn fún ní nǹkan kan ó fi máa sá sínú ọpọlọ rẹ̀ ní tí ọ̀yẹ́ kó sá síbẹ̀. Ló fi jẹ́ pé ń tọ́ ba àwọn ọ̀dọ́ jẹ́ jù ní àwùjọ kọ̀ọ̀kan ni pé àìmọ̀ rí nǹkan kan mú sí, àìrí nǹkan kan gbámú. Tó bá tó sẹ̀ẹ́lẹ̀ látàárọ̀ báyìí, tí ilé òfin sún kò rí tí ó sì kọ̀ wá ní rorokuro, yóò rorokuro. Gbogbo tó bá wọlé, any virus tó bá wọlé ní ọmọ ìjà wọnú ara rẹ̀, ní ọmọ ìjà wọnú agbárí ẹ̀.
Kò sì ní rí tí ó fi dìfẹ́ǹdì ẹ̀. Kò ní rí tí ó fi dìfẹ́ǹdì ẹ̀. Kí wá lè solution tá a lè fi kọjú ìrọwọ́ráyè èyí tí ń bá àwọn ọ̀dọ́ jà láwùjọ wa? Òun náà ni pé àyẹ́sà àṣàbáàbò fi tàṣílẹ̀ amẹ́lẹ́ yóò síbò. Òun ni pé káwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan kí wọ́n lọ wá iṣẹ́ èyí tó ṣe pé wọ́n máa ṣe dédé ẹnì kọ̀ọ̀kan. Ìwọ́tọ̀ ń lọ léèwé látàárọ̀, èyí tó fi jòkó lẹ́yìn ìgbà tó bá darí léèwé lágo 4, tọ́wàá jòkó dalẹ́ tó nírí tó ṣe, bọ́ọ̀ bá ti ń dé, kọjá sílé kéwú, kọjá sílé kéwú. Bọ́ bá ti kó lé kéwú bóyá lágo 7, bọ́nu mọ́sálásí, ọmọ gbọ́wà sí òkú nu mọ́sálásí, wá nǹkan kan sí lẹ́yìn ìṣáì, má lọ tún jòkó ń ta. Ìjòkó ń ta yẹn ló fi rá àwọn tí wọ́n ní ìròrí kíròrí tí wọ́n máa gbé wá fún ọ. Ìwọ tó sì nílé kéwú lọ, kọjá síbi iṣẹ́. Kọ́dà tó bá yí pé Sátidé àsánde lọ́ọ́ bá ń ráyè lásán tó ọ̀dà àtàdédé máa jòkó, wá nǹkan kankan mú ṣe, bóyá ọmọ lọ tajà ń bì kan ni, bóyá kankan lọ́mọ wá láti kọ́ ni yẹn ti ẹ̀ practice kí n kọ lẹ́tà tó dáa, bóyá kí n kọ́ nǹkan kan ni, bóyá sẹ́kàn ní múṣe ni, bóyá bí kí máa ka kankan ni, tó ti pé àwọn nǹkan yìí ní ọkọ̀ dí ìrọ́wọ́ráyè yìí, kò ní jẹ́ kí nǹkan kí nǹkan kọ́ wọlé sínú ọpọlọ rẹ̀. Tí làákà yìí ọba ti rí nǹkan kan tí ó mú bísí, tí ìròrí ọmọ ènìyàn kan tí ò rí nǹkan kan dáadáa tí ó mú bísí, kò sí tàbí ṣùgbọ́n ìròrí burúkú sí kíni yóò wọ ọbẹ̀. Lára ń tọ́fà fìtínà fáwọn ọ̀dọ́ mùsùlùmí láwùjọ yìí nù, wọ́n ń ráyè púpọ̀, wọn ò máa bísí, wọn ò máa bísí. Eléyìí fa wàhálà. Nínú àwọn fìtínà èyí tí ń bá ọ̀dọ́ mùsùlùmí jà láwùjọ yìí, ọkùnrin wọn, obìnrin wọn, òun náà ni alìjàfà wàlbùcùdù bẹ́yìn ṣàbábi wa kìbáàrí sínú min ahàlíhìn wa min gẹ́rìhìn. Ìjìnà, ìtakété èyí tí ń bẹ láàárín àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà. Ọ̀dọ́ bágbàlagbà ṣe kò bágbàlagbà rìn mọ́, wọn ò ráwọn àgbàlagbà lásíwájú dáadáa, wọn ò jòkó tàwọn àgbàlagbà kí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn mọ́. Àwọn náà ríra wọn lẹ́ni tó lè dá nǹkan yanjú fúnra wọn. Wọn ò gba àwọn experience, àwọn ìròrí àwọn àgbàlagbà láti fi mọ̀nà. Kálukú wa dá tiẹ̀ sí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí wá fa fìtínà tó pọ̀, wàhálà tó pọ̀ fáwọn ọ̀dọ́ láwùjọ kọ̀ọ̀kan. Àwọn àgbàlagbà náà ti wá rí wọn pé ẹ̀yin ọmọ yìí, ẹ̀ ń sọnù lọ́nìí, ẹ máa sọnù só. Wọ́n wá wò pé àwọn ò lè tún yín sí, ìbẹ́yìn náà ti ní ẹ̀fẹ́ súnmọ́ wa, ẹ máa bá ń so, à ń wò yín, ẹ máa jó lọ, à ń wẹ̀yìn yín. Àwọn àgbàlagbà yìí náà wá ti rí wọn ní rí pé tọ́ àwọn ọmọ yọ̀rọ̀ àbí kí wọn ò tiẹ̀ lè, wọn ò lè mọ̀nà mọ́. À àwọn òsè tó báyìí ń gbà tiwa, àwọn tẹ̀ tó súnmọ́ àgbàlagbà díẹ̀díẹ̀. Àmọ́ yìí kan náà, àwọn náà wọ́n mọtí, àwọn náà wọ́n mú gbó, àwọn náà wọ́n mu sìgá, àwọn náà ń ṣe sìná. Àwọn eléyìí ò lè mọ̀nà mọ́. Àwọn àgbàlagbà kan ti wá jákàmù náà bí ọ̀rọ̀ wọn. Àwọn ọ̀dọ́ náà sì wọ̀ pé kí ni àwọn bàbá yìí ti ṣe tiyín, ẹ̀yà náà ṣe tiwa, àsìkò tiyín ti lẹ̀, ẹ̀yin náà ti ṣèwé rí. Àwọn ọmọdé náà ń wò pàwọn àgbà, ẹ̀yin náà ti ṣèwé rí, ẹ̀yà náà ṣe tiwa, ẹ̀yin gan ṣe jù wá lọ lásìkò tí. Eléyìí fa káwọn àgbàlagbà kí wọ́n kórìíra àwọn ọmọ yìí. Àwọn náà sì níkàkún pẹ̀lú wọn, tó bá wù yín mọ̀nà, tó bá wù yín mọ́mọ́nà. Eléyìí fa káwùjọ bàjẹ́, eléyìí fa káwùjọ kó dàrú, torí pé kálukú ní wọ́n ń wúra wọn. Àgbàlagbà ń wọ ọmọdé, ń fojú Ìyẹpẹrẹ wò, ọmọdé náà ń wo àgbàlagbà, wọ́n ń fojú ìyẹpẹrẹ wò wọ́n. Kò sápọ́nlé. Ilé ìfa ewu tó tóbi èyí tó rọ kiri ká àwùjọ kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwùjọ àwa tá a pera wa ní Yorùbá yìí. Àsúnmọ́ra wa, àbára wa ṣe, ọmọdé rí tiẹ̀ lọ́tọ̀, àgbà náà rí tiẹ̀ lọ́tọ̀. Kò wá sí ní táàfin yanjú irú àwùjọ lérú wàhálà yìí tójú pé èyíkéyìí nínú àgbàlagbà tí ń bẹ láwùjọ kọ̀ọ̀kan àtàwọn ọ̀dọ́, kíkálukú kí á wá ọ̀nà láti gbé ogun ti ìjìnà sí tí ń bẹ láàárín wa yìí. Kọ́mọdé ọwọ́ ọ̀nà láti súnmọ́ àwọn àgbàlagbà, kágbàlagbà náà ọwọ́ ọ̀nà láti fa àwọn ọmọ ọ̀dọ́ yìí kí wọ́n fa wọn mára. Ẹ má jẹ́ wọn sọnù. Wọ́n ti ní ẹgbẹ́ nu sọ̀hún lóòótọ́. Ẹ̀yin ẹjẹ́ ẹ wò wọ́n bí ẹni pé ọmọdé ní ń se wọ́n, kì í yé wọn náà ni. Ẹ̀yin ẹ fà wọn mára. Kíkálukú wa kọ́dọ̀ ọmọ kágbàlagbà ọmọ pé àwùjọ kọ̀ọ̀kan ní bishababihi wàkìbárihi, àwùjọ kọ̀ọ̀kan ní pẹ̀lú àwọn tọ́jọ́dọ̀ ọbẹ̀ àtàwọn àgbàlagbà ọbẹ̀ kalijasadil wahid. A ní láti mọ̀ pé gbogbo wa dà gẹ́gẹ́ bí ara kan ni. Ìsàfàsàdàmí ni ọ̀dọ̀ ṣe é mọ̀ pé tára kan tí gbì kan bá bàjẹ́ lára, bọ́yá ọwọ́ ló bàjẹ́ ni, tọwọ́ yọ gbádùn mọ́, tí ọwọ́ bá bàjẹ́ lára, gbogbo ara àyókù náà ní ó ṣe kíni ni wọ́n máa kó ẹ̀ta ẹ̀rọ. Bẹ́ẹ̀ náà ni pé àwùjọ kọ̀ọ̀kan ní ń bẹ pẹ̀lú ọ̀dọ́ ni o, ìsì ń bẹ pẹ̀lú àwọn àgbàlagbà ni o. Níjọ́ tọ́dọ̀ ọba dá, ẹ mà pé gbogbo àwùjọ yẹn ò ní dáa. Níjọ́ tágbàlagbà náà bá ṣe ń tọ́yẹ kí wọ́n ṣe, ẹ mà pé gbogbo àwùjọ yẹn ò lè ṣe kíni, kò lè dáa. Ló fi jẹ́ pé ọ̀ràn èèyàn ni fún àwa tá a pera wa lágbàlagbà ká fora mọ ojúṣe wa, èyí tọ́lọ́wọ́n ọba làbọ̀ wá lọ́rùn ní ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ tí ń bẹ nù lù. Ká má wò pé àwọn ọ̀dọ́ yóò lè mọ̀nà mọ́ o, torí pé ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala kò sẹ́ni tí ó lè fọ̀nà mọ́. Kamindọ́lín hadahullah, mélòó mélòó ẹni tó ti sọnù tó sọ pọ́lọ́n padà fi mọ̀nà, tóun náà wá di fakana mush'al hidaya, ó dẹni tó ṣe pé ń fọ́n ìmọ̀nà káàkiri, ń fọ́n ìmọ̀nà káàkiri. Ẹ̀yin àgbàlagbà tẹ̀ra àwọn ọ̀dọ́ tí wọ́n ti bà ná kiri àdúgbò, ọ̀dọ́ mi ní àfa kò tí ẹ̀ ṣetán láti lísìn ságbàlagbà. Ẹjá wa tá a dágbàlagbà ní ẹjá wọra wa káwọ́ pé a nídìí láti fa àwọn ọmọ yìí mára, a ní láti pè wọ́n sákìyèsí. Ojúṣe wa ni ká tọ́ wọn sọ́nà, ká dẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn títí tí wọ́n fi gbọ́ wáyé. Ká má rò pé wọn ò lè mọ̀nà o, ká má rò pé wọn ò lè mọ̀nà. Mélòó mélòó ẹni tó ṣe pé àfa agúnbẹni, apààyàn ni, tòun ti bẹ́ẹ̀ ó dẹni tóun náà di pé wọ́n ń ṣe fáàsì fáwọn èèyàn lónìí pé ẹ má pààyàn, ẹ má jàǹbá àwọn èèyàn mọ́, ẹ má ṣe dáadáa. Òun náà wá ń kírun, òun náà di ẹni tí ń ṣe wáàsí. Gbogbo àná la mọ̀ tán arákùnrin tí wọ́n lọ pa èèyàn 99 tánàbí sọ fún wa sọlá àlùwàsálà. Ó pe èèyàn 99, ó wá ronú pìwàdà, ó lóun ò ọ̀pààyàn mọ́, ọ̀fẹ́ tó bá ọ̀dọ̀ àfáà tọ́ lọ, kọ̀mọ̀ pé kìí sá àfáà gidi. Ọ̀sán tọ́sẹ̀lẹ̀ fọ́ni náà pípẹ́ mo ti pààyàn bí 99, wọ́n sì ní tó bá pa ẹ̀mí kan ewu ńlá ni, tí yẹn bá pa ẹ̀mí kan ewu ńlá ni, kí mo fẹ́ ṣe? Àfáà yìí ni ó ti pẹ̀mí 99, ó lè rí túbọ̀ Ọlọ́run ọba mọ́, ó lè ráforíjì Ọlọ́run ọba mọ́. Báwo pé ẹ̀yìn lè rí adájẹ́ fi wọ́n náà kún, bá fi wọ́n náà kún kókó kókó pé kí n kó kọ̀m̀plìtì rẹ̀ kókó pé bá fi wọ́n náà kún bá kọ́ dọ́gọ́rùn. Ìbá tó ń lọ Ńgbà yóò tún ronú kúwàdà, kò tẹ́ ọ̀dà kí n ṣe kínní yìí mọ́, ọlọ́ba àfáà mi, àfáà yìí láti júwe rẹ̀ pé ó rà foríjì Ọlọ́run ọba. Torí pé Ọlọ́run tó pé látàkìnà tún ní rahmatullah. Ọlọ́run ti sọ ó ti yinra rẹ̀ onígàfẹ́rù dánbẹ̀ wà kọ́ abẹ́lẹ̀ taub. Òun Ọlọ́run ọba òun máa ń ṣàforíjì ẹ̀ṣẹ̀ lòun. Ọlọ́run ọba ìtúbà rẹ̀. Ó sì wá tútú bá ó kú sọ́nà, ó sì padà rí àforíjì Ọlọ́run ọba àlá. Bákan náà, ọ̀dọ́ kọ̀ọ̀kan tí ń bẹ láwùjọ kó dì sínú ẹ̀mí àti sàpọ́nlé àwọn àgbàlagbà, kóhun ó sì sàpọ́nlé ìròrí wọn. Ọ̀dọ́ kọ̀ọ̀kan tó fẹ́ káwùjọ dá gbogbo nàṣíhà àwọn àkíyèsí táwọn àgbàlagbà bá mú wá, àwọn ọ̀dọ́ láti gbà á. Káwọn ọ̀dọ́ káríra wa pé àwọn tí wọ́n jù wá lọ yìí o, adìrọ̀kù mìíràn tàjáre bí wọ́wákì ilẹ̀ hayat máa lam yòdìríkù. Ká mọ̀ pé ìntàmọ̀ nínú tí ń ṣẹlẹ̀ láyé àti àwọn experience tí ń lọ láyé, ìntàmọ̀ àwọn àgbàlagbà yìí mọ̀. Ká sì màmá dájú pé níjọ́ tí Ọlọ́run bá kádàrá pé òye tí ń bẹ lọ́wọ́ àgbàlagbà tó bá lọ pàdé agbára tí ń bẹ lọ́wọ́ ọ̀dọ́, náà lè mùsàmáhó sàádátàhó bí ìdìnnà. Wàláì, gbogbo ọjọ́ tí abárọ̀dọ̀ tí wọ́n fẹ́ lo agbára tọ́lọ̀ ń fún wọn, ọpọlọ tọ́lọ̀ ń fún wọn, làákàyè tọ́lọ̀ ń fún wọn, agbára ilé ìṣe nǹkan tọ́lọ̀ wọn bá fún wọn, tán fẹ́ lò, tí wọ́n wá fi ìmọ̀ràn àwọn àgbàlagbà tí wọ́n ò fi lẹ̀, tí wọ́n ò ní bò táwọn àgbàlagbà fi ṣe bó ló ṣe jẹ́, tí wọ́n gba ìmọ̀ràn wọn wọlé, tí wọ́n gba àwọn ìtọ́sọ́nà wọn wọlé, wàláì, àwùjọ ò rí oríire tí ń wá, àwùjọ yóò débi tí ń lọ. Àti sọ lẹ́ẹ̀kan nípa pé àwùjọ kan ní kò lè jáwùjọ àyàfi kárọ̀dọ́kùnrin kárọ̀dọ́bìnrin bẹ́ẹ̀, kásìrì àgbàlagbà ọkùnrin kárágbàlagbà obìnrin, nítàwùjọ fi jáwùjọ. Nínú àwọn wàhálà èyí tí ń kojú àwọn ọ̀dọ́ wa tọ́jọ́ fìtínà fún wọn lásìkò yìí, òun náà ni ìtìsọ́ọ̀lù bí kọ́wọ́mí munharifin wa musahabati. Àwọn ọ̀dọ́ wa lónìí, nínú wàhálà wọn òun ni pé àwọn tó ń bá ṣe àwọn tí ò gbádùn ni, àwọn tí ò mọ̀nà ni wọ́n ń bá ṣe, àwọn tí làákàyè wọn ti dàrú, tí ròrí wọn ti bàjẹ́, àwọn lọ̀pọ̀lọpọ̀ wọn ń bá ṣe. Eléyìí fa kí àwọn náà ní wàhálà. Eléyìí sì ní ń ọ̀lápá gan nínú òrí gbogbo ọ̀dọ́, ó sì lápá gan nínú làákàyè wọn, bẹ́ẹ̀ lọ lápá gan nínú ìrìnsí wọn, torí pé wọ́n ń bá àwọn ẹni bú sí. Yorùbá ní ẹranko tó bá bá ajá jẹ, kí ni ó ṣe? Tó bá bá já rìn, òun náà jẹ̀gbẹ́, yọ jẹ̀gbẹ́. Ẹni téèyàn bá sì sùn tìlèyàn jarun pálò. Nínú tó ba àwọn ọ̀dọ́ wa jẹ́ láwùjọ yìí, òun ni pé wọn ò bá àwọn èèyàn gidi ṣe, wọn ò bá àwọn èèyàn gidi ṣe. Eléyìí lọ́fà tá ànábì fi ṣèkìlọ̀ fún wa pé ó sọ fún wa nọ̀rọ̀, ó ní alimariwu ala dini khalilihi. Ànábì ní sallallahu alaihi wasallam, ó léèyàn kọ̀ọ̀kan ní yóò máa ṣe ẹ̀sìn èyí tí ọmọ ìyá rẹ̀ ń ṣe. Fàlìyànzoro ahadukum man yukhalil, kẹ́ni kọ̀ọ̀kan yín kọ́yà wo ẹni tí ọmọ bá ṣe o, sallallahu alayhi wa sallam. Ìwọ tó ń bá àwọn ẹni rírìn, ẹni tí ń kírun déédéé tó ń bá rìn, tásìkò òun dé tó ti ní òun lọ mọ́sálásí, ìwọ àtẹlẹsíjọ jòkó, àyílà dé ọlọ́kí, asìrì dé ó tún dìde, Mo jẹ́rìí pé tójú ọ̀bá tí ọ ní zuri tí ó tì ọ lásìrè, tí mẹ́kúrì bá dé bá yín ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó bá dìde ojú ó tì ọ̀wọ́ náà ni pé tí ẹ̀jẹ̀ mi náà lọ, tí ẹ̀jẹ̀ mi náà lọ. Àmọ́ àwọn tó ń bá jòkó, àwọn tẹ́ ń jọ ń ṣe, àwọn tí ọ̀nà ní Ọlọ́run ni, àwọn tí ọ̀nà ní Ọlọ́run ni, àwọn tí ọ̀kọ́ Ọlọ́run ọba kún ni. Básìkò òrùn bá tó, bóyá òbí tiẹ̀ ti sọ fún wọn létẹ́lẹ̀ pé tásìkò òrùn bá tó ẹ lọ kí ni o, ẹ sì mọ́ ẹ lọ kí. Ọwọ́ agbọ́run wọ́n pè irun pé Allahu Akbar, tẹ́lẹ̀ àyà ti ń já pé ah, ó yẹ ká lọ kírun nísìn. Ẹni tó yọ kó ti tọrọ pé mùsùlùmí gidi ni, òun náà bá ṣe kí ni, kò ta wí tí ń bi tọ́wà, kò sọ nǹkan kan. Sọ sì mọ̀ pé èso náà ti jòkó tì wọ́n náà tẹ́lẹ̀, wọ́n náà ti ń wò pé ó àníráyè sọ̀rọ̀ wa yìí mọ́ tó ti pèrún. Bàtẹ́nìyẹn náà ti sìn kankan, kò sí tàbí ṣùgbọ́n wọn náà ṣe kí ni, ó sinmi ara ni, ó sinmi ara ni. Tó bá yá lọ kí, tó bá yá lọ kí. Àìmọye ọmọ ní ọmọ kọ̀ ọmọ mẹ́sẹ̀ ń gbà sìgá mú kó tó kò ń lé bàbá rẹ̀. Bàtọ́ bá àwọn ọ̀rẹ́ rìn níta ládùúgbò, òun lòun náà mọ bí wọ́n ṣe ń practice, ìgbèlè tí ń practice díẹ̀díẹ̀ tó fi wá dùn. Àìmọye ọmọ ní ò mọ pé ká ṣe kọ̀mọ tí ń jẹ́ ògùn aburú, ògùn ẹbọ. Àìmọye ọmọ ní ọmọ kọ̀mọ tí ń jẹ́ ògùn ẹbọ. Bàtàwọn èèyàn délé kéwú lónìí láwọn ilé kéwú àwọn oníbídíà, ọ̀gọ̀rọ̀ ọmọ tó parí secondary school tó lọ lé kéwú kọ̀mọ tí ń jógun ẹ̀bọ rí, kọ́lá kọ̀mọ mi tán sí gbẹ́rẹ́ sí ń bẹ́ẹ̀ nu wọn lọ bẹ́ẹ̀. Èmi tó sì rí gbẹ́rẹ́ rí, èyí tí àbá rẹ̀ ti sé fún ni kọ̀mọ nǹkan kan rí. Àmúgbà tóun náà délé kéwú tó bá wọn tí wọ́n ti dàrú, tó bá wọn tó papọ̀, òun náà ṣe kíni, òun náà dàrú. Tó ti pa àwọn tí ń bá ṣe, àwọn tí ń bá jẹ, àwọn tí ọ̀dà ni, ó di pé òun náà ṣe kíni, òun náà bẹ̀rẹ̀ sí ní da, ìròrí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹja wò ọmọ tí ń gbénú oko àtẹ̀yí tí ń gbénú ìlú bá a ṣe wà yìí, ta ní ń tara máa níròrí burúkú jù? Àwọn tá à ń gbénú ìlú ta wà báyìí ni, ta gbé sí tì ní. Ẹni tí ń bẹnú oko, kọ́dà tí wọ́n bá sọ fún un pa pé aburú kan ń bẹ tí ń lọ tí ń jẹ́ báyìí, ọmọ wò pé sósì rọrùn sá. Tọ́mọ́láwọn kan ń bẹ òtán máa ń wọ pátá káàkiri àdúgbò, yóò wò pé síwọ̀n iṣẹ́ ẹranko, torí kò rírú ẹ̀rí, kò rí rí pé sẹ́nìkan ń bẹ o tí ọmọ wọ pátá káàkiri àdúgbò, àbí wọ́n tọ́mọ́ ní àwọn ẹ̀ka tẹ́ máa ń jẹ, wọ́n máa ń ja street fight, àbí wọ́n máa ń pè àwọn tẹ́ máa ń bára wọn jà yẹn pé wọ́n máa gúnra, wọ́n máa wá para, wọ́n máa kà á, yóò ní odi 1-1, 2-1, tẹ́ máa ń para wọn. Tẹ́ bá sọ fún ọmọ tí ń gbóko nílùú yín lọ́hùn Ìpérò ẹ̀ máa ń ṣẹlẹ̀ ládùúgbò sádùúgbò, yóò ní pé sósì lè ṣẹlẹ̀ sá. Àmọ́ tẹ́ bá sọ létí tiẹ̀ sọ́jọ́ lójú. Ó túmọ̀ pé bí tá a bá wà, àwọn tá à ń bá ń bá ṣe, wọ́n máa lapa lára wa, wọ́n máa lapa lára wa. Ló fi jẹ́ pé ẹja awẹni tá a jòkó tì, ẹja awẹni tá a máa bá ṣe, ẹja awẹni tá a máa bá rìn. Nínú ọ̀rọ̀ ànábì tó tún jọba yìí sallallahu alaihi wasallam, ànábì ní masal jalisu sọ̀h, àpèjúwe ẹni tí ń jòkó tọmọ bú ọmọ ẹ̀ta, tí ń jòkó tamugbó, onísọkúsọ, oníwìkúwìí, ẹni tí ọ̀nà ní Ọlọ́run, tí ọ̀nà ní ànábì, oníròríkíròrí, àpèjúwe ẹni tí ń jòkó ti rú èèyàn bẹ́ẹ̀, kànáfi ìlìkì, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń jòkó ti alágbẹ̀dẹ ni, alágbẹ̀dẹ tí ó máa fin kìíní báyìí, tí ó máa fin kìíní báyìí, tí bá ti ń fin, anábì ní ìmọ̀ àyìn yóò xúrí kàfíyà bàkà. Bálágbẹ̀dẹ sí ń fin iná tí ń ṣe báyìí, tí ń fin, tí ń fin nínú kó jó ọ lásọ, torí pé iná tí ń fin yẹn ní ó ti kọ́ ti kí ni kọ́ ta sí ọ lásọ. Wọ́n tó jòkó síbi tí wẹ́dà wà, bọ́ọ̀ bá máa alágbẹ̀dẹ, torí pé níta sọ yẹn ní sípò alágbẹ̀dẹ, ẹlòmíràn ọmọ mi alágbẹ̀dẹ sí máa ń fin nǹkan báyìí tí ọmọ taná pọ̀tọ́ ọ̀bá wa máa yín ọmọ wẹ́dà mi, wọ́n lọ jòkó di wẹ́dà bíi títí ń ṣe kíni, títí ń jórin. Ọ̀rọ̀ tá ànábì sọ yóò yí ọ sáàjòkó tí kò lo wákàtí kankan oṣù mọ́ gbágbá.
Aṣọ tó ọ̀rà fásọ ọdún rẹ ní òfin jòkó tì. Kọ́ wá wo tí ó ṣẹlẹ̀ láàárín wákàtí kan. Anábì ní ìmà ayé rẹ̀ kọfẹ́ àbàkà nínú kó ju ọ lásọ. Kó ju ọ lásọ. Ó rí pé gbogbo aṣọ rẹ ní ọ̀dà òòlù báyìí. Yóò dá òru. Nínú kó ṣẹlẹ̀ sí ọbẹ̀ wàhímà àǹtẹ̀jìdà mí ní hòrí rọ ìhàtàn kẹrìhà àbí kọ́ ọmọ gbóòórùn tí ọ̀dà lọ́dọ̀ rẹ̀. Èèyàn lè jòkó ti wẹ́dà rí kọ́ wá jẹ́ pé wá lòun ń gbọ́ saint. Àbó lè rọrùn bẹ́ẹ̀. Èèyàn máa ń jòkó sí mẹkáníìkì kó ní àwọn fs àti ń gbọ́ ìṣèké ni wọ́n wà pa gan só lè rọrùn? Mẹkáníìkì kò lè rọrùn bẹ́ẹ̀. Yóò fi ọ́ọ̀lì yóò fi yí ọ láà. Báṣọ wáìtì rẹ náà bá di bí tiẹ̀ náà ṣe di àbíbọ́yọ̀ sọ́ra rẹ̀. Anábì ló gbé kanú ẹ̀. Ìsílẹ̀ kan sọ̀rọ̀ yóò jó àbíkọ́ ọmọ gbóòórùn kóòrùn sínú rẹ̀ ò ní dùn sí. Ìtumọ̀ rẹ̀ nù, gbogbo ẹni tí máa ń bá ẹni tí ọ̀yọ́kọ́ bá rìn, ẹni tí ò níròrí tó dáa, ẹni tí kò ní ìwà tó dáa, ẹni tí ò ní ẹ̀sìn tó dáa, tó bá ti ń bá a ṣe ọjà sí pé ní ìwọ náà ní ó kù nínú tí ń kó káàkiri. Kó sábì ṣùgbọ́n ó kò nú ẹ̀. Ẹ máa wo kọ̀ǹpútà tá a máa ń lò, sísẹ́mù tá a máa ń lò àbí sẹ́ẹ̀tì tá a ń lò. Sọ ma pé tó bá gbé sísẹ́mù rẹ kalẹ̀ àbọ̀ gbé sẹ́ẹ̀tì rẹ kalẹ̀, tó o bá kí sẹ́ẹ̀tì rẹ bọ́bì kankan, fáírọ́ọ̀sì kò rọrùn kó ṣe kẹ́ni kọ́ wọ bẹ̀. Tó o bá sì máa lo íńtánẹ́ẹ̀tì lérí sísẹ́mù rẹ, kò rọrùn kíkíni kí fáírọ́ọ̀sì yìí ti wọ bẹ̀. Àmọ́ yóò tó bá mú flash oní flash tó kì í bọ̀ báyìí, tí yẹn ti gbégbékúgbé wá tẹ́lẹ̀, òun ti ń di fáírọ́ọ̀sì bọ̀ láti ibi tẹ́tẹ́ ń bọ̀. Flash kékeré ni o, sísẹ́mù bó ṣe tóbi tó, ọwá kì í bọ̀ báyìí, kànjú ó lo bí ìṣẹ́jú 5 nínú ẹ̀ kó o pọ̀ rẹ̀ síbẹ̀. Ó rí pé yóò gbé tí àbí òní gbé, yóò gbé nítorí pé ó ti súnmọ́, wọ́n ti jọ rò papọ̀. Ló fi jẹ́ pé nínú tí máa lapa jù lára ọ̀dọ́ tó jẹ́ wàhálà àwọn jù lásìkò yìí, òun ni pé wọ́n ń bá wọn tí ò ṣẹ̀ṣẹ̀. Àfa káfà, àfa àti oríire ọ̀dà, òun ni wọ́n ń bá sí. Èèyàn tí rìnrìn ọ̀mọ́, òun ni wọ́n ń bá rìn. Eléyìí máa fa káwọn náà kókòkòkò. Wọ́n ìlàjò dáàlìkà, kí ni ìwòsàn eléyìí? Ìwòsàn eléyìí òun náà ni kí ọ̀dọ́ kọ̀ọ̀kan kó sẹ̀sà àwọn tí ọba máa bá ṣe, kó sẹ̀sà àwọn tí ọba máa bá jẹ. Mọ̀nkánná dha khairin, kó rí pé àwọn tó bá ní dáadáa lọ́dọ̀, àwọn tí wọ́n ní làákà ìtọ́ dáa lọ́dọ̀, àwọn ní ọmọ bá ṣe. Mọ́sálásí ọba ti máa kírun kó wò dáadáa, ṣé kìí ṣe mọ́sálásí tí máa ń rọ̀jò òbí dí àkàlẹ̀? Torí pé kìí ṣe pé ibiṣẹ́ rẹ nìkan ló ti wọ àwọn tó bá ṣe. Ó wọ àwọn tó bá ṣe mọ́sálásí, ó wo inú síìtì wo lọ fẹ́ gbalé sí, inú kọ́pàdì wo lọ fẹ́ rẹ̀tì lé sí, àwọn wo lọ́wọ́ àmẹ́. Torí pé ó ṣe ṣe kí mọ́sálásí yẹn dá kádùgbò yẹn mọ́ da, ó kò nú ẹ̀. Ó lè fa àwọn ọmọ bá díà, àwọn ọmọ amòkòkò kó fi wá àwọn ọmọ vi. Ó ti yé àìmọye ló ti rí tẹ́tẹ́ máa dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ tí ó máa yọ̀ fún ẹ lé ọ lọ́wọ́. Ìwọ ti mọ̀ kọjọ́ lójú, ọmọ vi ò rírú ẹ̀ rí, kò rírú ẹ̀ rí, kì í gbọ́. Ìwọ kọjọ́ ẹ lójú, wàá mọ̀ àdúgbò tó gbalé sí, wàá mọ̀ ẹnu kọ́mbàdì tó máa gbalé sí, wàá sẹ̀sà pé inú ilé tí mo fẹ́ gbé nì kékeré kankan gbé ẹnu ilé fún ọ, ọlọ́gbalé sáàrin àwọn ọmọ amúgbó. Bí wọ́n bá mu àwọn ọmọ rẹ̀ Ọ̀yọ́ mu, ìwọ náà sì lọ́ba rẹ̀ jáde èyí fi gbọ́mọ̀rùn lára díẹ̀díẹ̀. Máa wọ àwọn tó bá gbá àárín Èkó, àfáà tí máa ń gbé àárín Èkó, tí ń gbé Island, èyí tí ń gbé Mushin, pẹ̀lú èyí tí ń gbé àtẹ̀yí tí ń gbájégúnlẹ̀, fi wá àwọn èyí tí ń gbé orílẹ̀, àwọn onímọ̀ ní slang lẹ́nu jù. Ẹ́ Island, ìrìlẹ̀bò Island, Mushin, Ajégúnlẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ yìí tí ọba gbọ́ broken tẹ́lẹ̀, tó bá dáa ní àwọn ọmọ Ibo lájégúnlẹ̀, ó ṣe kí ni? Ọgbọ̀ wọ́n fẹ́ gbalẹ̀ ọ̀hán lọ gbalẹ̀ sájégúnlẹ̀. Ọmọdé ọmọ sí ọmọ Ibo díẹ̀díẹ̀. Ó dájú pé ọmọ sí ọmọ Ibo díẹ̀díẹ̀. Yóò rìn aláti wáyé wòye sí àwọn ẹni tá a bá bá sí. Ilé ìwé tó bá fọmọ rẹ sí, àwọn tọmọ rẹ máa bá rìn, ọ̀dọ́ kọ̀ọ̀kan ní àwọn tẹ́ máa bá jòkó papọ̀ níta tẹ́jọ́ máa rojọ́. Ìwọ tọ́jú pé tó bá ti dàárọ̀, ọlọ́fẹ́ gbọ́, ọ̀fẹ́ ka newspaper, ọ wà lọ jòkó sí bus stop, Ọlọ́run ka newspaper mẹ́ ọdún láàárín àwọn ọmọ pàrùpàrù, àwọn ọmọ òsínlẹ̀ yóò béèrè ọmọ wọlé dé kíni ìyá bẹ́ kó ẹjọ́ ọmọ wa jẹ ọmọ kò sí tàbí ṣùgbọ́n wọláì nǹkan díẹ̀ nù tí wọ́n ń kó wá nílò orí burúkú yóò yọ sínú ọpọlọ díẹ̀ náà. Kí ló ta fi sọ pé ká wá àwọn ẹni rẹ bá rìn? Kò sí nǹkan kan. Lílọ̀tàmẹ́kàn min iktisab min khairihin wa salahihin, káwa náà lè mú nínú dáadáa tí ń bẹ lọ́wọ́ wọn ni, nínú dáadáa, nínú oore tí wọ́n mú lọ́wọ́, káwa náà lè mú nínú ẹni. Wàláì tí èèyàn bá ń bó ní làákàyè rìn, ìwọ gan ni tí làákàyè rẹ̀ ọba dó dédé tẹ́lẹ̀ yóò fẹ́ dó dédé, torí pé ọmọ òkè abẹ́ni yìí ṣe ń sọ̀rọ̀ yìí, ìmọ̀ rí nǹkan mú ń bẹ̀. Ìwọ náà ní tó bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń gbà mí, ọmọ òkè ọ̀nà bẹ́ẹ̀ ni màá fi gbọ́rọ̀ kalẹ̀. Eléyìí òun ní ọjọ́ solution ló fi jẹ́ pé ọ̀dọ́ kọ̀ọ̀kan kò tí ì pẹ́jù fún wa, kì í pẹ́jù fún wa ká ṣe òṣùwọ̀n àwọn èèyàn síwájú ká tó bá wọn rìn, ká ṣèwádìí nípa àwọn èèyàn síwájú ká tó mú wọn lọ́rẹ̀ẹ́, ká tó jòkó tì wọ́n, ká gbọ́, ká béèrè nípa tí ń ṣẹlẹ̀ sí wọn káàkiri síwájú ká tó máa bá wọn ṣe. Bàbá rí páwọn èèyàn tá a fẹ́ bá lò, tá a fẹ́ jòkó tì, tá a fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, tá a bá rí pẹ́ni tó dáa ni wọ́n, oníwà tó dáa ni wọ́n, ẹlẹ́sìn tó dáa ni wọ́n, ìta ń gbọ́n pa wọn ìtọ́ dáa ni, fahumdọ́látukùn almanshuda, àwọn gangan ní nǹkan yín tó sọnù tẹ̀ ń wá káàkiri. Ẹ gbọ́, sẹ́ẹ̀tì rẹ tó sọnù, owó rẹ tó sọnù tó ń wá káàkiri, níjọ́ tó bá ti ráwọn èèyàn tó dáa, tí rò rí wọn dáa, tí ìró tó ń gbọ́ pa wọn dáa, tó ń wá káàkiri, tètè yá dì wọ́n mú. Ká dẹ̀ sọ́ra àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan, ká má gbàtẹ̀jẹ́ bí màásù lẹ́lẹ́kọ̀ọ́ fáwọn tí ẹnu wọn dùn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí ọ̀fẹ́ yan ọ̀rẹ́ ẹni tí ó bá rìn, ọ̀fẹ́ ẹni tí ó mọ gbọ́rọ̀ rẹ̀, ẹni tọ́rọ̀ rẹ̀ dùn, ẹni àfa yẹn dùn púpọ̀, mo gbádùn rẹ̀. Ntọ́ sọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ nùnù, ntọ́ sọ wọ́n nùnù. Ẹlòmíì ọ̀rẹ́ ni ọkàn rí pé àwọn èèyàn lẹ́nu gan, àwọn ọmọ mọ̀rọ̀ sọ gan, ọmọ ntọ́ sọ ọ́ nùnù. Ká sọ́ra, ká má gbàtànjẹ pẹ̀lú àwọn tó ṣe pé ẹnu wọn dùn, abẹ́ni tó ṣe pé tẹ bá rí báyìí, masha Allah, hasanul ayha, hasanul mazhar, afa ìdúró rẹ̀ o ti fẹ́ bóòlù ti fẹ́ sọ sí, ó dùn owó lójú, ó dùn orí máyà. Ẹlòmíín tó fi sìnànú, tó fi mọ́rẹ̀kọ́ rẹ̀, ó sàrí pọ́mọ yẹn fine fine boy ní, ó ti yé asan boy ní, fine girl ní, òun náà lórí tí fi ń bá rìn, kọ̀mọ̀ pé tí ń bẹ ní ọpọlọ rẹ̀, tí ń bẹ ní ọpọlọ rẹ̀, àfà n tó lè ba ìgbésí ayé mùsùlùmí jẹ́ fún ni. Àmọ́ torí pọ́ dáa, tó bá ráwọn míì nínú àwọn ọmọ míì, torí pé eléyìí àfà ọ́gìlì kò fáìn, kò ní fẹ́ jòkó tí kò ní bá wọn rìn. Bẹ́ẹ̀ sì ni eléyìí tó tí ọ̀fẹ́ bá rìn, ìwà dáadáa ní ń bẹ lọ́wọ́ ẹ̀, kì í parọ́, kì í jàǹbá èèyàn, kì í sòfófó, kì í sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ìmọ̀ kírun déédéé, ìmọ̀ gbọ́wà sí déédéé, àkídà dáadáa ní ń bẹ lára rẹ̀. Àmọ́ kò fẹ́ mú lọ́rẹ̀ pé eléyìí ò sí rí mọ́yàn. Ẹni tó fáyìn tí wọ́n wọ́n tó dáa pé lè ṣe rí mọ́yàn, tó yẹ pé ìròrí rẹ̀ ti dọ̀tí, wọ́n ti prógámù ọpọlọ rẹ̀. Àbá ìròrí àwọn west ní ń bẹ lọ́pọlọ rẹ̀ láti from A to Z.
Irú ẹnìyẹn ní ń bá rìn, ẹja mọ́gbàtànjẹ pẹ̀lú irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ìkànnì àwọn àfa ọkọrin ó ní obìnrin ìjà ìdá àrọ́dítà ìhà àhún wátàwá sàmánà òmùrọ̀hún wátàfà kọ́dà fàyídá zọ̀fẹ́rẹ́ tàbí lílàbà bàtì wà tó kọ́ fábíhìl yàdàyìní kọ̀rọ̀ kọ̀rìrọ̀ àìní fàṣídòdì. Àfa sọ pé ìwọ ọmọ ẹ̀yà mi, ó bolórí ìjálà, àwọn èèyàn tó bá bá rìn, dẹ́wọ̀n wò, dẹ́wọ̀n wò. Ìzà àrọ́dítà ìka àhún, tó bá fẹ́ bá wọn rìn, tó fẹ́ bá wọn lò, dẹ́wọ̀n wò. Má wò pé nítorí kí wọ́n dá a lásọ, wọ́n dá a lójú, ọ̀rọ̀ ẹnu wọn dùn, má fi bá wọn ṣe. Wátàwá sàmẹ́nà òmùrọ̀hún, wá nípa àlámọ̀rí wọn dáadáa, béèrè nípa wọn dáadáa kó tó di pé wàá bá wọn ṣe o. Ẹlòmí ojú rẹ̀ ó tutù, ẹ máa wò pé ọmọ lélẹ́yìí, ọmọ lójú rẹ̀ tutù báyìí. Ojú tútù kọ́ ló fi dájọ́ o. Àìmọye ojú tó tutù tó ṣe pé igbó pásù kẹ ní ó mú láàárọ̀, ní ó mú lọ́sàn-án, ní ó mú lálẹ́, kò sì ní yọ lójú ẹ̀, kò ní hàn lára ẹ̀. Ẹlòmíì tó bá sì rí báyìí, tó bá rí báyìí, bọ́lá wọn bá ṣe dáa ní ojú rẹ̀ máa lé kókó kókó ní. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ẹlòmíì tó bá rí, tó bá sọ̀rọ̀, àfa ọ̀rọ̀ yìí ò ní fọ́ ọmọra tó, àmọ́ tó bá ṣèwádìí ẹ̀ dáadáa, ó rí pẹ́ ní rí ni. Àfa ní fàyídà zọ̀fírítà bíbí ńlá bá bàtẹ̀ wà tó kọ́ nígbà tó lọ ń bá wa ní kó o jèrè pẹ̀lú àwọn tó nílà káyì tí wọ́n sì níbẹ̀rù Ọlọ́run ọba, àwọn ìyẹn ni ó dì mú, àwọn ìyẹn ni ó súnmọ́, àwọn ìyẹn ni ó jẹ́ kí ojú rí ó lè tutù kó lè sórí rẹ̀. Ọmọ ìyá mi, àwọn ọ̀dọ́ láwùjọ yìí wọ́n ní wàhálà tó pọ̀, pàápàá jùlọ ọ̀dọ́ mùsùlùmí. Wọ́n ní pírọ́lẹ́mù tó pọ̀ gan tó dà wọ́n láàmú, tí ò jẹ́pọ̀lọpọ̀ wọn ní kí wọ́n rí mọ̀nà. Nínú àwọn wàhálà àwọn ọ̀dọ́ láwùjọ wa, òun ni pé dọ́nà báàdù shabab, àwọn ẹ̀kánú àwọn ọ̀dọ́, èrò wọn ni pé annal ìsìláàmà takiyidun lil huriyat wa kabutun lit taqat. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ mùsùlùmí lónìí, nínú èrò wọn ni pé wọ́n rò pé Ìsìláàmù tẹ́rẹ̀ yìí, nítorí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn sọnù nù. Wọ́n rò pé Ìsìláàmù tàrí, Ìsìláàmù kò fún yàn ní freedom, níkà máa ń dèèyàn mọ́lẹ̀ ni. Obìnrin ń rò bẹ́ẹ̀, ọkùnrin ń rẹ̀ ńgbò tí wà kékeré, ń kírun déédéé o, ń gbàwẹ̀ o, yọ lọ mọ́sálásí, wọ̀sọ̀ tó dáa, kò ní wọṣọ kásọ, torí pé òbí rẹ̀ ní mójútó. Ìgbà tó dàgbà tóun náà rí rẹ̀ pé èmi ní àá, èmi náà mọ̀ dá báyìí, èmi náà mọ̀ ti ń lọ. Gbogbo tóbi rẹ̀ wá ní ó ṣe yẹn, tóbi rẹ̀ sọ pé pẹ́sìn ní nǹkan ní bódìjọ Sunday, wọ́n jáde, wọ́n lọ gbọ́ wá sí, wọ́n gbọ́ láàárọ̀, wọ́n gbọ́ rọ̀lẹ́. Gbogbo nǹkan yìí yóò wá rí i pé nígbà téèyàn ń dèèyàn mọ́lẹ̀ ni wọ́n láyé ti pọ̀ jù. Nígbà látàárọ̀ àti àníjọ́ tàtẹ̀ fi sinmi ni, ó yẹ ká tiẹ̀ máa rest, ó yẹ ká máa rest. Mo tẹ̀já gbádùn, yóò wò pé Islam ní ìhun lára. Èwo ni ká ṣe léyìí, ká má dùn, ká má sùn, ká má tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wò Islam pé Islam ọ̀fẹ́ káwọn oṣù káwọn tọ̀, torí pé Islam ń sọ pé irú aṣọ báyìí ni ọwọ̀, irú oúnjẹ báyìí ni ọjẹ, irú nǹkan báyìí ni kò mu, àsìkò báyìí ni ó sin lọ́wọ́n ọba, àsìkò báyìí má sin lọ́wọ́n ọba níbẹ̀. Ó wá ti rí pé Islam ti dàrán mọ́bì kan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní wo Islam ní wo pé ah, Islam yìí gan kò tiẹ̀ jẹ́ ká lo àwọn ability wa, kò já lo agbára tọ́lọ̀, agbára tí ń bẹ lára wa, kò já kò àfa kò encourage wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wò lọ́bẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Eléyìí wá mú ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń sá fún Islam, wọ́n ń sá fún sunna. Wọ́n yà pé Islam ẹ̀sìn tí máa ń dá wa padà sẹ́yìn ni, ẹ̀sìn tí ò mọ́là ju wa, ẹ̀sìn tí ò já ní dàgbàsókè nínú ọ̀rọ̀ ayé wa ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń rò sí.
Eléyìí wá wọ́n jẹ́ kí wọ́n ní pé Islam ò jẹ́ kí dàgbàsókè ọwọ́ náà gbèsè ayé àwọn. Kọ́dà tabaníkà mọ̀ Islam bí a ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwùjọ wo ò lè ní dàgbàsókè. Nítorí wà nínú orí àwọn ọ̀dọ́ kan nù, nínú àwọn pírọ́dẹ̀mù wọn nù. Ẹ wá já béèrè sọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀. Kí wá ní ìwòsàn irú nǹkan báyìí? Kí ni ìwòsàn irú nǹkan báyìí táwọn ọ̀dọ́ fi padà sínú ẹ̀sìn? Èyí tí ń ṣe Ìsìláàmù nù wọn gan, tí ń ṣe Ìsìláàmù nù wọn gan, àwọn ẹ̀kan èyí tí ń ṣe Ìsìláàmù ọlọ́bẹ̀ ẹ̀yọ́ nù wọn, àwọn ẹ̀kan rí i pé tí ń ṣe yẹn ti pọ̀ jù, wọn ò ṣe tí ń ṣe yẹn. Èyí tí wọ́n ṣe Ìsìláàmù ọlọ́bẹ̀ ẹ̀yọ́ nísìn, òun náà tún wá rí pé èyí tẹ́ ń ṣe súnà aláṣejù ní tí yín ti le jù, gbogbo kan lẹ́ máa mú lé Ìsìláàmù ò lè débẹ̀ yẹn. Ẹ fẹ́ ká rí mímí ni Ìsìláàmù ti ń bẹ́ńtà nísìn, Ìsìláàmù ọ̀làjú ni. Báná gbìgẹ́ bá ń bẹ láyé dásìkò yìí, òun gan ṣe kí ni, yóò tún ṣe, yóò adjust. Ànábì máa adjust. Torí pásìkò tá a wà yìí, àsìkò adjustment ni tí ẹ gbọ́dọ̀ adjust. Bí ibi ayé bá kọjú sí lẹ́yìn gbọ́dọ̀ ṣe kí ni, la gbọ́dọ̀ kọjú sí. Ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí Islam sí ní sínú, kí wọ́n láfi yanjú nǹkan yìí, kò sí tá fi yanjú ẹ̀, òun ni pé ká sísọ lórí irọ́, ká sísọ lójú irọ́, ká ṣàlàyé pàtàkì Islam fáwọn èèyàn, ká jẹ́ káwọn shabab, àwọn ọ̀dọ́, kí wọ́n mọ ẹwà Islam ní tí wọ́n ṣàìmọ̀kan rẹ̀ nínú pápákọ̀ Islam tí ń bí ìròrí burúkú fún wọn, ká ṣàlàyé àwọn nǹkan yìí fún wọn. Ká sọ fún wọn pé al-Islam, Islam tẹ̀rí yìí o, laysa taqyidan lil hurriyat. Islam tẹ̀rí yìí kìí ṣe ẹ̀sìn kan ni tó ṣe pé ọ wá de freedom ọmọnìyàn mọ́lẹ̀. Islam ò de freedom ọmọnìyàn mọ́lẹ̀ o. Ẹjọ́ ajé yàwọn èèyàn pé wàlàkínàlì Islam tanzimun laha. Islam wá fètò sí freedom ọmọnìyàn ni, ó fètò sí ni, ó dẹ̀ fẹ́ wá fún freedom ọmọnìyàn, ọfẹ́ fún freedom ọmọnìyàn, ọfẹ́ fún un ní, ọfẹ́ dojú rẹ̀ kọbi tó dáa, ọfẹ́ fún láwọn orientation kan tí Islam wá sí nìyẹn. Tí tó jásí pé ní freedom tí wọ́n bá ní kò ní tako freedom ọmọlàkejì rẹ̀. Ìyẹn ni pé freedom tí wọ́n ní kò ní lọ fèrí gbá freedom ọmọlàkejì rẹ̀ tí Islam wá sí nu. Torí pé níjọ́ tá a bá fún kálukú ní freedom bí kò mọ̀ ẹ̀sìn tó bá fẹ́ lọ bìlà hudud, tí freedom yìí ò láàlà, tí ò láàlà, kò sí tàbí ṣùgbọ́n, kò sí tàbí ṣùgbọ́n, àwọn ẹni tí máa ń lo freedom tiẹ̀ tí ò láàlà yóò mọ kó fún freedom tẹlòmíì. Islam ọ̀dẹ̀ fẹ́ kórí bẹ́ẹ̀. Eléyìí ọ̀wọ́ afa kífà àlà fìtínà kí ọ wà láwùjọ, ariwo máa pọ̀ láwùjọ, ìbàjẹ́ pọ̀ láwùjọ, nítorí kálukú bá ní freedom bó ṣe fẹ́ tí ò sí ààlà fún, ariwo máa pọ̀. Islam ní kìí ṣe pé ó ní ẹ má ní freedom, àmọ́ fà àlà sí, ó fẹ́ ètò sí. Ẹ já ṣàlàyé fáwọn èèyàn bẹ́ẹ̀. Anábìwá Muhammad sallallahu alaihi wa sallam ó ń ṣàlàyé alhuriya almuhaddada fún wájọ́ kan. Yẹn ni pé freedom tó láàlà lábí ṣàlàyé rẹ̀ fún wa. Ó fẹ́ ká mọ̀ pé a gbọ́dọ̀ ní freedom tó láàlà o. Ó wá ní àpèjúwe àwọn èèyàn dà gẹ́gẹ́ bí láyé níbi freedom, ó là gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n wọnú ọkọ̀ ojú omi ni. Kálukú wá ń dìjà ju ibi tí ó dé sí. Àwọn kan jòkó lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn kan jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, àwọn kan jòkó lẹ́gbẹ̀ẹ́ òsì, àwọn kan jòkó lókè, àwọn kan jòkó sàlẹ̀. Kálukú wá sọ pé ibi tí mo wà yìí o, àyè tèmi ni, kẹ́nìkan bá mi dùn wọ́n má débi bàmí, yàrá tèmi lélẹ́yìí nínú ọkọ̀ ojú omi kan náà. Kálukú wá ń kọ̀ǹtró àyè rẹ̀. Nígbà tó wáyé, ẹnìkan wá wò pé èmi mo kúrú ní bíbáyìí, ọ̀dọ̀ mi náà kúkú bíbáyìí fún. Ọba Muhammad ó mú èso, ó bá bẹ̀rẹ̀ sí ní dá, ní bá bẹ̀rẹ̀ sí ní lubi tí tọ́jà àyè tiẹ̀ gbáà gbáà nǹkan léṣo.
Téèyàn bá kanú ọkọ̀ ojú omi léṣo tó dáa lu, kí ni ọ̀sẹ̀lẹ̀? Omi ọgbàbẹ̀ wọlé. Tó bá wọlé, kí ni ọ̀sẹ̀lẹ̀? Wọ́n tẹ̀rì. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní tán bá kọ̀ fúnru ẹni bẹ́ẹ̀, wọ́n àkàdó tán bá gbá mú tí wọ́n ò jó lu pé wá a wọ́n lu ibi tó ń lu yẹn, tó wá sọ pé àá kí ló kàn yín pẹ̀lú tèmi, àá ṣebí mi mo ní bíbá jẹ́ kí n ṣe tí mo fẹ́. Tí wọ́n bá kọ̀ fún tí wọ́n ò jó lu, anabi ní nájà yọ́là kò ní mumi yó, àwọn náà ó sì là, wọn ò ní kú sómi. Wáyín tàràkù tó bá fi ilẹ̀ tán ní ṣẹ́bọ̀n ló kún ní ayé tiẹ̀ kíkú sáyé wa ní lu, àrẹ́bìnrin gáàrí kọ̀ yọ tẹ̀rì sínú omi, wọ̀ gáàrí kù gbogbo wọn náà ó sì kíni wọ́n tẹ̀rì sínú omi. Sallallahu alaihi wasallam. Ló fi jẹ́ pé òrì sọ pé ìwọ lọ gbanú yàrá, ìwọ lọ gbanú ilé, kọ́ wá bẹ̀rẹ̀ sí ní wá lọ ra spíkà tó lè fàyàn létí ya. Àbá ọwọ́ ajú lẹ́kṣọ̀ sí pé wọ́n gbanú ládùúgbò ìsára wọn ní gbọ́ súnà ni. Wọ́n gbọ́ súnà ibi Tádé yìí, ọwọ́ ajú sínú yàrá rẹ̀, wọ́n ń ké, wọ́n ń gbọ́ síríìtì kejì. Sọ́mù kọ́ àwọn kan bẹ tí wọ́n sùn, ẹnìkan bẹ tó jẹ́ pé ọ̀rẹ́ tí ò gbádùn, tí ò fẹ́ gbáriwo. Tọ̀ tí wọ́n bá wò pé bínú yàrá rẹ̀ ni ibi wọ́n lọ ń sanwó ẹ̀, kẹ́nìkan má disturb rẹ o. Ọ̀gbọ́n olówó ọbẹ̀ nìkan sí kíni láti sanwó yàrá yìí o, wọ́n ló níbẹ̀, wọ́n ló sì ní rédíò rẹ, àbí mo gbó lọ́wọ́ abẹ nìkan wá fi ra rédíò ni. Àá wọ́n lọ ṣẹlẹ̀, ó disturb ẹlòmíì, freedom ti ẹ̀yìn ó fi kó bá tẹlòmíì. Ẹlòmíì tó bá gbáriwo lásán, ẹlòmíì ti ní high blood pressure, ó ti ní lára. Tó bá gbáriwo lásán, ó lè àfá, ó lè faint, ọkàn yìí lókè lẹ́ẹ̀kan náà gbìí. Torí ẹ̀ freedom tá a bá ti tú lẹ́nìí kò sí tàbí ṣùgbọ́n wàá lọ ṣẹlẹ̀. Tí Islam bá wá ní pé nígbà yìí ni ẹ̀rìn sí, nǹkan yìí ni kẹ́ ẹ jẹ, ẹ má jẹ eléyìí, ẹ mọ̀ pé tí ò ní kó bá yín lóní ẹ má jẹ, tí ò ní kó bá yín lóní ẹ jẹ, tí ò kó bá yín lóní ẹ má jẹ, ẹ má mú eléyìí, eléyìí ní kẹ́ ẹ mú. Mọ̀ pé tí ó kópa lára bá làáfíà rẹ̀ ní Islam ní ọmọ ìsìn ní ọmọ mu. Wàhálà yẹn afá yìí ti pọ̀ jù ní a máa ṣe lé ká máa ṣe lé ká ìwúlá fẹ́ ṣe gan tábìlì ayé lò ẹ̀jẹ̀ wá fúnlé ayé mọ̀yàn. Tó bá tu ẹ lẹ̀kọ́ wọn tó fẹ́, kọ́ jẹ́ tó fẹ́, kó rìn síbi tó fẹ́, yóò kópa lára fẹ́ lómi, yóò dá wa lára fẹ́ lómi. Kẹ́nìkan wò pé àsìkò tó bá wù mí mo lè wọlé, àsìkò tó bá wù mí kí ni mo lè wọlé, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ tilẹ̀kùn, ṣebí mo lójú mi mo sì fẹ́ sùn, àsìkò bá wù mí mo lè lọ sùn, ọ̀dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ tilẹ̀kùn, ọ̀dẹ̀ jòkó ta aago 12, aago 1, aago 3 òru, ó ní wọ́n mọ́ tilẹ̀kùn, ẹ gbọ́dọ̀ tí ó sẹ́mi pé yóò kó báwọn èèyàn ẹ kó ní pé àsùbá ẹ lè ní kí n wá sùn. Àwọn ò ní ọlọ́sùn ni o, torí pé tán bá fi ọ́ lẹ̀ pé kí wò ó ṣe bó ṣe fẹ́, ọkàn jòkó ta ni oníwọ̀n ní tilẹ̀kùn pé tó bá wù mí máa tilẹ̀ àsùn, tó bá wù mí sórí mi torí àjọ nílẹ̀kùn ni mùsùlùmí, ṣùgbọ́n ó kó báwọn yòókù. Àwọn kan yẹn láti wò dáadáa. Ká jẹ́ kó yé àwọn ọ̀dọ́ yìí tí wọ́n fẹ́ sẹ́sìn, tí wọ́n fẹ́ ṣe súnà, tí wọ́n rí pé súnà ti lé jù, tí wọ́n rí pé gbogbo ilé ìtẹ́ ìṣe yẹn náà mọ̀ iṣẹ́ wo gan la fẹ́ ṣe gan. Àbáṣe ní àràmù ni, tàbá níta òun àràmù ni, iṣẹ́ wo gan la fẹ́ ṣe. Ẹjẹ́ ajé yé wọn pé Islam ò dèyìn mọ́bì kan, kò ní ẹ má ṣe nǹkan o, kò fẹ́ kí wàá lọ ṣẹlẹ̀ ni o. Kóbìnrin ó wò pé wọ́n ní ẹ má wọ̀sọ̀ lẹ́yìn, ìwọ la fẹ́ wọ̀, ìwọ náà wo bó ṣe wọṣọ kásọ̀ yẹn. Ìwọ ní freedom kọ wọṣọkọsọ lóòótọ́, ọ̀fẹ́ lóhun tí Islam ní o lò. Bó o ṣe wá wọṣọkọsọ yẹn, àìmọye èèyàn ló ti kó bá kí wò tó dé bọ́sọ̀bù. Àìmọye èèyàn ló jí látàárọ̀ ọjọ́ tó ti jí, níjọ́ tó jí láàárọ̀ ọjọ́ yẹn, Ọlọ́run ní rántí, ìrántí Ọlọ́run ń ka Kùránì. Ọ jáde ta báyìí pé kó wọ́n ti ẹ̀wọ́ ti ń lọ́ ta lásán, àbí kókò tí ẹ̀ jáde ta kọ́ lọ ra nǹkan lórí wọ ọba chíǹjì ìròrí rẹ̀ kòrónà àlìkí àmọ̀mọ́, ọba bẹ̀rẹ̀ sí ní máa ro ayé pé ọ́ Allahu akbar, obìnrin lélẹ́yìí yóò làwọn náà tó wá níyàwó báyìí. Ó wá wúọ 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 wúọ, ó fi jákọ́tà. Sọmọ pé freedom tiẹ̀ tí wọ́n lò ń lò kúlò ló fi kó bọ̀. Ìgbà tí wò ló bí Islam ṣe ní á lò, àwọn àlàyé yìí láti fáwọn èèyàn. Àjò yá àwọn èèyàn pé Islam wá fètò sí ni.
Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ló fi sọ fún wa pé àwọn nǹkan tí ọ̀fẹ́ ká débẹ̀ tó jẹ́ ara mu, ó ní tílkà hududullah, eléyìí ni àlá Ọlọ́run ọba, fàlà takọ̀rọ̀bù ha, ẹ má súnmọ́. Ìtọ́ bá jẹ́ ìwọ Ọlọ́run ni ẹ má súnmọ́ ni. Ìtọ́ bá wá jẹ́ pé ẹ̀tọ́ ni tọ́lọ̀ ń fẹ́ kẹ́ ẹ sí, Ọlọ́run ni ẹ má kọjá rẹ̀. Fatilka hududullahi fala ta'taduha, eléyìí ní àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣe, ẹ má kọjá rẹ̀ lọ́bùnmí o. Bọ́lá sì fẹ́ kọ́ sọ̀rọ̀ ní kọ́ sọ̀rọ̀, bó ti fẹ́ kọ́ wò ní kọ́ wò. Tọba ti wò bọ́lọ̀hùn sí fẹ́ ní kọ́ wò, ó wò kú wò, ó kò bára rẹ̀ kí ó kò bẹ́ lómi. Ìtọ́láwọn ò ní ọmú ọmú, ó kò bára rẹ̀, ó kò bẹ́ lómi, ó kò bára rẹ̀, ó kò bẹ́ lómi. Torí gbà tó bá mọ títọ́ bá yó tán, tó yó tán, tó mọ títọ́ yó tán, àkọ́kọ́ ni pé inú àkóbá tó kọ́kọ́ sí fúnra rẹ̀ ni pé àwọn ẹgbẹ́ ọmọ rẹ̀ wọ́n fi ọ sí ẹ̀yẹ́. Àkóbá mi tó ṣe fún rẹ òun ni pé àwọn èèyàn ó lù ọ́ débi kí wọ́n gbowó àpò rẹ, àwọn ọmọ rẹ lálẹ́ ẹjọ́ náà, bóyá owó oṣù rẹ lọ gbà lọ ń darí bọ̀, tó yẹ kó fi sanwó lé, tó yẹ kó fi fáwọn ọmọ rẹ ló ń jẹ, kó fi ran fún wọn, àwọn kó lápò rẹ lọ torí ọmọ tó ń ṣe mọ́, ó kó bá wọn fámìlì rẹ àbó kó bá wọn. A ṣàlàyé àwọn kan ìfáwọn èèyàn. Ájò oyé wọn pé ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala kìí ṣe pé ó dè wá mọ́lẹ̀, ó ní a máa ṣe dáadáa, ó ní a máa free, Ọlọ́run kẹfù tó sí ni. Torí ẹ̀ wàhálà hádà faladahiya lè ádìhì mushkila min asli àtàbà tí a mọ̀ pé Islam fẹ́ tó sí nǹkan ni, kìí ṣe pé ó dè wá mọ́lẹ̀, kìí ṣe pé Islam ò fẹ́ ká free. Tábà ti mọ̀ bẹ́ẹ̀, eléyìí jẹ́ àmọ̀ pé kò yẹ ká nírò pírọ́mù yìí láti lẹ̀, torí pé ìfètò sí nǹkan ní wàláì amúrúwà kìíyò káfètò sí nǹkan ní nǹkan tó ṣe pé ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan ni. Kò sọ̀rọ̀ ìgbésí ayé tẹ́ fẹ́ ṣe láyé lónìí, ẹ rí i pé ìfètò sí mẹ́mẹ́. Béèyàn bá fẹ́ lu ayé, tó bá lòun ò ní fètò sọ̀rọ̀ ìgbésí ayé, ṣé yọ̀rọ̀ ayé sí? Wàláì kò lè rí sí. Èmi àti ẹ gbogbo alágbàfà fún ìdarí oúnjẹ àti múmu, gbogbo alágbàfà fún. Tóbi bá pa wá jẹun àbá jẹun, àjẹ àbá jẹ, ọjẹ tààrọ, ọjẹ tọ̀sán, ọjẹ talẹ́, ó lè lọ́ọ̀ jẹun kọ́ àtọ́ bá lọ gbà ẹ bíríbírí, tó bá gbà tó bá pẹ́ jù láàrin oṣù 2 ó ṣe kí ni ọwà ń tọ́jẹ. Gbogbo wa lágbà fún ètò jíjẹ múmu, àwò yẹn tá a lè jẹ tí ò ní kó pa rárá bá wa. Bí yẹn bá jẹun jù nísìnyí, oúnjẹ tó yẹ kí yẹn mẹ́ta ọjẹ tí wọn nìkan bá jẹ, só lè dìde? Ọmọ ẹranjú wọn ni ọ jẹunjẹun tí ò ní ní mi la. Gbogbo alágbà fún ọ̀rọ̀ oúnjẹ débi pé ẹlòmíì ò pé tí n bá jẹ ẹ̀bà iná ọmọ ọrùn mi ní jẹ̀bà. Ó sì dóde wọn fẹ́ fún wọn lẹ́bà, ẹni ẹjọ́ mi lè jẹ̀bà, mi lè jẹ̀bà, mi ò kọ́ kí n mú mínírà lásán. Ẹlòmíì ó sì wò pé tí n bá jókèlè lẹ́ẹ̀mẹ́ta léra wọn abẹ́mi ìjì léra wọn yín kò bára mi. Ó jókèlè kó léra ọ̀rọ̀, ó sì débi tí ó ti òde wọn lókèlè lọ́wọ́ àmì ìyá ní jẹun ni. Ó ṣe fúnra rẹ ní fírídọ́ọ̀mù kọ́ mọ́fẹ́tò sọ̀rọ̀ gbèsè ayé rẹ kọ́ jókèlè yẹn kò ní kó bára rẹ. Ló fi jẹ́ pé kálukú ní ètò oúnjẹ wa à ń fètò sí láti fi lè fi tún àlàáfíà ara wa láti lè fi tún ṣe. Kí ló wá dé táà ní sọ pé kí Islam ó fètò sọ̀rọ̀ gbèsè ayé wa? Ọ̀rọ̀ àwùjọ wa náà ní kálukú fètò sí. Àwùjọ ẹnìkọ̀ọ̀kan létò. Ó ní bá a ṣe ń wọṣọ láwùjọ kọ̀ọ̀kan. Gbogbo wa tá a jòkó yìí nísìn, ìbẹ̀nu wa tọwọ́ agbádá, ìbẹ̀nu wa tọwọ́ bùbá, ìbẹ̀nu wa tọwọ́ jẹ̀lámíà. Ìtàwùjọ yín rán lásọ lẹ̀ rán. Tabarẹ́ nìkan nu wa nítọ́jẹ́ Yorùbá tó wá ró sọ tó pé aṣọ lọ́wọ́ ró wá bíbà yìí, ẹ wò bá kà bẹ́ẹ̀ ni wò bẹ́ẹ̀. Ìwọ ò ṣe ní pé o ní freedom kó ró sọ wá bíbà yìí, bóyá ní wọ̀ bóyá o ti wẹgbẹ́. Kọ́dà ìyàwó rẹ̀ gan sá fún ọ, nítorí pé kò sínú ètò àwùjọ Yorùbá kí wọ́n máa ró sọ káàkiri òde. Àwọn onímọ̀ ṣe bẹ́ẹ̀, ọmọ Yíbò kọ́lá nílẹ̀ Lárúbáwá tán máa ń ró sọ gan níjọ́ òun ni wọn ò sí kíni mọ́, wọn ò ró mọ́ nísìn. Tí wọ́n bá lè bẹ́ǹdì fún ètò àwùjọ rẹ̀, wáyé tó lè bẹ́ǹdì fún ètò kíni Fétò ẹ̀sìn. Tó wá rò pé Ìsìláàmù dí ọmọ bì kan, Ìsìláàmù dẹ̀yìn mọ́bìyàn kan, ó fètò sọ́rọ̀ gbèsè ayé yín ni. Kálukú ní ọ̀ràn sọ bẹ́sẹ̀ ránṣọ láwùjọ rẹ̀, ó ní rán bí wọn ò ṣe rán ṣòkòtò wa ibà ṣe rán yìí àwùjọ lélẹ̀. Wà láì bá dáwùjọ mi tó bá máa rán ṣòkòtò tiwọn, ṣòkòtò tiwọn káì subhanallah. Sọ̀rọ̀ wọ̀ ṣàlàyé nìkan ni ó ti rin ṣòkòtò àwọn tẹ̀blígì yẹn mẹ́sàn rán tiwọn nu sórí ọ̀rọ̀ ṣàlàyé nìkan ni ó ti rin bíbà yìí wá ní wàláì Ọlọ́run mo fi búra o, Ọlọ́run mo fi búra o, yóò tó ń tẹ́ lè wọ̀ fún èèyàn mẹ́rin mẹ́fà lẹ́ẹ̀kan náà bí ṣòkòtò yóò fẹ̀ dé, yóò fẹ̀ báyìí ni yóò máa wọ báyìí. Ó tí rí wọn rí tó bá lọ ájì ó rí bẹ́sẹ̀ rán ṣòkòtò láwùjọ tí wọ́n rán rẹ̀ láwùjọ yìí, wọ́n rò pé ọ̀rọ̀ àpẹẹrẹ kó gbé ọ lọ yábà kó ní tọ́fẹ́ máa wọ̀ ní kó ló ní freedom tó bá mú ọ lè bẹ́ǹdì fún ètò báṣà wa ṣe rí láwùjọ yìí láti wọrú aṣọ tájọ àwùjọ wa ń wọ̀ wáì tó lè bẹ́ǹdì fún ètò ọlọ́wọ́n ọba àtànábì rẹ̀ sọlọ́láhù alayhi wa sallam. Kọ́dà nínú ètò àwùjọ tó gbajúmọ̀ òun ni bá ṣe rìn láwùjọ. Bàbá ń lọ pẹ̀lú mọ́tò nísìn, ó lè lo ní freedom. Àwọn kìíní traffic light yẹn kọ́ wá lò ní òbí fún, àbí kí ọlọ́pàá kọ́ dọ́ọdúró kọ́ wá ní ọ̀tàkùn mọ́ lọ́wọ́, sọmọ pé ọ̀daràn bọ̀rẹ̀ lọ́rùn kò ní ó sì máa dá mi dó, jẹ́ kí n ṣe bí mo ti fẹ́ náà, kọ́ ọ̀tàkùn mọ́ ọlọ́pàá lọ́wọ́ kó lóò ní dó, ló máa dọ́ọdó sọ̀nkọ́ ọ̀kàbùkù débi pé gan àwọn aráalé rẹ̀ gan ó sì kí wọ́n tún bú ọ pé aláyìí kílẹ̀ sí wọn sáyẹ̀ fún ẹ̀yin náà gbàtà dáyé dó kílẹ̀ tẹ̀ dó. Kí ló dé tẹ́nìkan máa sọ pé Islam ó ti le jù, ó ń dè wá mọ́bì kan ní Islam ò dẹ nìkan kan mọ́bì kan o. Níjọ́ tí kálukú ọba ti fètò sí ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀, ọ̀rọ̀ jíjẹ múmu rẹ̀, ọ̀rọ̀ bí ó ṣe lo àsìkò rẹ̀, nǹkan dàrú mọ́ lọ́wọ́. Tó bá dàrú báyìí yóò blame ara rẹ̀, àwọn ayé náà blame rẹ̀. Bẹ́ẹ̀ náà ni pé ká mọ̀ pé Islam ní ó ní láti fètò sọ́rọ̀ ìgbésí ayé wa. Islam ò dé làákàyè wa mọ́bì kan o, ó fẹ́ ká lo agbára wa, ó fẹ́ ká ronú, ó fẹ́ ká ronú. Islam dè wá mọ́bì kan o, ó ní ká máa jẹun tó dáa, ó ní ká máa mu tó dáa, àmọ́ má jẹjẹ àpà, ẹ má nana àpà kẹlẹ́ mọ̀ kí Islam dáa. Àwọn àlàyé yìí láti fáwọn èèyàn. Islam kò ní a máa gbádùn, ó ní afẹ́bìnrin kọ́dọ̀ tó ní afẹ́, ó ní afẹ́ dérí mẹ́. Ẹ̀sìn wo ló dáa tó yìí hùn? Ẹ wá ní ìwá freedom, ìwá lẹ́yọ̀ kan lọ fẹ́fẹ́, ẹyọ̀ kan tó bá fẹ́fẹ́ yẹn wà ní àlè mẹ́jọ níta. Ẹgbẹ́rẹ́ ibú nìyẹn, eré ibú nìyẹn. Yóò lálẹ́ àlè mẹ́jọ níta, gbogbo wọn náà wà bímọ fún un. Ẹyọ̀ kan tó wá fẹ́ yìí nì, ó ti àwọn ọmọ tó bí ìta, bọ́yá ẹyọ̀ kan tó fẹ́ sínú ilé yìí, ẹyọ̀ kan náà lọ bí àwọn tó bí ìta jẹ́ bí mẹ́wàá, sẹ́ni kókó bá àwọn yòókù lẹ́yìn kí wọ́n bímọ sí náà. Kí ló tẹ̀ wá sí tí Islam ní kẹ́sì? Ó ní ẹsẹ̀ mẹ́. Àkọ́kọ́, fankihu ma tọ́ba lakum minan nisa mathna wa thulatha wa ruba'a fa in khiftum alla ta'dilu fawahida. Kí ló tẹ̀ sí yín o? Nítorí bá tẹ́yìn lọ́rùn ní obìnrin, ẹ̀rí nǹkan Islam ó tún yín lẹ̀. Islam ò dẹ̀yìn mọ́bì kan o. Ẹ ṣàlàyé fáwọn èèyàn kó wá sí Islam, kó padà wá sínú súnà. Islam èyí sí Islam tó fẹ́ ba ti yín jẹ́ o. Ó ní tó bá bá yín mú inú obìnrin, kálí tó bá fáyìn lọ́ba wù ọ́ láyé tiẹ̀ máa bá yí. Kání tó wù ọ́ láyé tiẹ̀ ni pé obìnrin tẹ́mi ń fẹ́ obìnrin tó bá pupa ní òun náà ni ọmọ wákàkiri. Tó o bá rí láàrin ọmọ Yorùbá kọjá sọ́dọ̀ àwọn ọmọ ìbò tó bá jẹ́ mùsùlùmí ní ọkọ̀ lọ́fẹ́ wálé, ó sì náwó yóò sọ ọ. Mọ́tò ọ̀bà ìlàkùnrin lọ́wọ́ bá sọ ẹgbẹ́ Ìsìlámù òde amọ́lẹ̀ ní tó bá tí Ọlọ́run ló ní o ṣe wáyé tẹ́lẹ̀ kọ́ fún wa pé Ìsìlámù nítorí ẹ̀ ìwọ̀n òṣẹ̀sìn tí òjò pọ̀lọpọ̀ ṣẹ̀sìn lónìí nù, tí òjò pọ̀lọpọ̀ tí òjò wọn ṣe ẹ̀sìn lónìí nù, wọ́n rí Ìsìlámù sí ẹ̀sìn tí ṣe kínni tí ń gbé àwọn ẹ̀dẹ̀ síbi kan. Bẹ́ẹ̀ bí bá ṣe bísínẹ́sì, ẹ máa wò pé àà wọ́n ní a máa ṣe bísínẹ́sì yìí, bísínẹ́sì wo la fẹ́ ṣe? Ẹ bísínẹ́sì wo la fẹ́ ṣe? Ẹ wọ́n lè léyìí bísínẹ́sì eléyìí aráàmù ni eléyìí èèyàn eléyìí ọlọ́run ọ̀fẹ́, èwo láwàá ṣe? Àà bísínẹ́sì pọ̀ tó lálàáfíà. Ọlọ́run ló sọ pé wà hálọ́lá olè bẹ́ẹ̀ ha wà hárama rìbá. Ọlọ́run ẹ̀fẹ́ kẹ́ jẹ́ rìbá, ó ṣe àwọn bísínẹ́sì lẹ́tọ̀ọ́ fún yín gan.
Islam da púpọ̀, kò fẹ́ kẹ́ kọjá àlà níbi tí wọ́n ti ń jẹ rìbá yẹn, ọmọ kó bá wọn kan. Ó kó bá wọn kan. Ọlọ́run wàá fẹ́ tú ọ lẹ́ńbẹ̀ wọn kọ́ bá kó bẹ́ lòmíì, torí pé freedom tí wọ́n níyẹn ó fi kó bá freedom tẹ lòmíì. Islam fẹ́ kí ló ṣẹlẹ̀. Lọ́wọ́ àwọn nǹkan yìí láṣẹ àlàyé fáwọn èèyàn nínú àwọn program táwọn ọmọnìyàn ní láwùjọ wa, táwọn mùsùlùmí àwùjọ wa ní tààrùdù sàbáàbì lè tayàrọ́ àti lọ́kọ̀tìrọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lónìí, wọ́n ti kó sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròrí burúkú. Eléyìí sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ó jẹ́ tó tóbi jù nínú pírẹ́mù tí ń ṣẹlẹ̀ sí wọn láwùjọ yìí. Eléyìí ba làákàyè wọn jẹ́, ọba ìwà wọn jẹ́, ọba ìrìn wọn jẹ́, ọba àkídà wọn jẹ́. Kí làwọn fìtínà yìí ń bọ́ná tí ń rí ibi tí wọ́n ń rí tí pọ̀ ọ̀pọ̀ gan? Yẹn ni pé àwọn òròrí burúkú yìí ibi tí ń kó pọ̀ gan. Àwọn òròrí burúkú yìí wọ́n ń kó látara àwọn wàsá ilẹ̀ ìlànà, àwọn tí a mọ̀ sí àwọn nǹkan mídíà. Wọ́n ń kó látara rédíò, wọ́n ń kó látara tífì, wọ́n ń kó látara íńtánẹ́ẹ̀tì, wọ́n ń kó látara newspaper, wọ́n ń kó látara magazine. Oríṣiríṣi àwọn nǹkan yìí wọ́n ń kúrò rí burúkú mẹ́. Wọ́n náà wò, tó bá sí rédíò tó tiẹ̀ lọ fẹ́ sí tágẹ́tì pé ìròyìn lásán mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀, o ò lè gbọ́ròyìn 30 minutes kọ́ mọ́ gbọ́gbọ́ mẹ́. Ọ gbọ́gbọ́ mẹ́ lára pírẹ́mù wa ni. Bó ṣe wá ń gbọ́ròyìn tó gbọ́ lẹ́nu àwọn tí ń sọ gẹ́gẹ́, wọ́n mú information ìbàjẹ́ wá, information burúkú wọ́n mú wá fún ọ, àwọn náà tún pé bàjẹ́ fún ọ, wọ́n tún dírẹ́sì ẹ̀ fún ọ. Bó ṣe tó wá ń gbọ́ lọ́wọ́, wọ́n bá ju orin sí, wọ́n bá ju orin sí. Ìwọ́n tán ní kódà kọ́ máa play orin nínú ilé rẹ, pàápàá jùlọ orin burúkú. Wọ́n ní kódà gẹ́gẹ́ bí mùsùlùmí kọ́ máa lòlò burúkú nínú ilé rẹ. Ìwọ́n tó gbọ́ níìsì, wọ́n gbọ́ lò burúkú nínú ilé rẹ. Àbí tó bá wà àtà láti lókù pé wọ́n ń gbé sí báyìí tó sáré pa ẹni mi ò sì lóhun ọ̀fẹ́ kíkẹ́ kan mísì nínú tí wọ́n ń sọ nínú ìròyìn yẹn, torí ẹ̀ kò ní pa. Àwọn ọmọ ìbàjẹ́ ló ti gbọ́. Ìwọ sí TV rẹ, àpótí èsù tó gbé sínú ilé, ìwọ sí o lè wo nǹkan láàárín 30 ṣẹ́jú nínú ẹ̀ tó ní wò kú owó bàjẹ́, ọgbọ́ bàjẹ́ ń bẹ̀, owó bàjẹ́ ń bẹ̀. Ká tó wá sọ tẹ̀rí íńtánẹ́ẹ̀tì, ìyíwọ̀n lọ́wọ́ burú jù. Tó bá lọ sí YouTube lásán, tọkàn lọ fẹ́ sáàṣì fún wá sí gbogbo àtàsọ nípa àbẹ̀rù Ọlọ́run ọba, wọ́n fẹ́ sáàṣì fún wá sí ìbẹ̀rù Ọlọ́run ọba ní YouTube àbí sí àfáà kan, tó bá kórìíre 10 wá fún ọ, yẹ́bọ̀ fún aburú kan tì lẹ́gbẹ̀ẹ́. Tó bá kórìíre 10 wá fún ọ, yóò sì kí ni aburú kan yẹ́bọ̀ fi tì lẹ́gbẹ̀ẹ́. Aburú tó yẹ pé tó bá rí báyìí, o ò ní fẹ́ gbẹ̀yìn wò, ọ̀fẹ́ ní kékeré ní jẹ́ ti ẹ̀wọ́ kí bóun ṣe ń ṣe náà kí wọ́n ṣe ń bẹ̀. Ẹ wá mọ iye àwọn ọmọ yẹn wa tó yẹ pé àwọn ò tiẹ̀ ní wàásí gbọ́ láti rí YouTube, wọn ò ní wò láti, wọn ò ní dára wò láti rí íńtánẹ́ẹ̀tì. Àbúrò gangan làwọn ṣe kíni ní ń lọ lè wò. Ṣebí níjọ́ òun làwọn yẹn bá fẹ́ wo blue film, yóò ẹsẹ̀ lọ sí ilé sinimá, yóò lọ wo blue film ń bẹ̀. Kódà alẹ́ ni wọ́n ṣó rẹ̀, wọn ò ní ṣó rẹ̀ lọ́sàn-án. Ńbọ̀ ya tí fídíò káàkiri gbogbo ayé tí kálukú ní fídíò nulẹ̀, ó gbé kọ́sí kéde kó tún máa wò nulẹ̀, tẹ́ bá sì wò nulẹ̀ ẹ̀ tilẹ̀kùn mọ́ rí ẹ̀ níbẹ̀ káwọn yóò rí ọlọ́run láwọn ọmọ ìkéré jáde. Tọ́ nísìnyí báyìí ó ti wá di international, ó di international, kálukú wo blue film bó ṣe fẹ́, kọ́dà ó rí ìwò tó jíjọ́ òun lọ. Tó bá lẹ́lómi tó bá gbé sẹ́ẹ̀tì lọ́wọ́ báyìí, wọ́n rò pé sẹ́ẹ̀rì kan ní sí ń bẹ̀ o, ń gbádùn ara ẹ̀ lọ ni. Sáyìn tí ìyá rẹ̀ ọmọ tí wọ́n fi máa ń súnmọ́bìnrin ó ṣe kí ni ń bẹ̀rẹ̀ ọpọlọ ẹ̀. Tó bá ti ní ₦100, tó bá ti fi ra dátà àbí ₦200, yóò wo nǹkan. Ẹlòmíì ń da alájọ tó bá rí pé eléyìí ọmọ yóò máa ní kó máa wo nǹkan, ra dátà ₦100, yóò máa wíṣì kìíní fún un, yóò dáwó jọ, yóò kó lóṣù 1,000, yóò fi ra dátà. Ntọ́ bá fẹ́ ní owó, ntọ́ bá fẹ́ ní owó. Aburú yìí eléyìí fọ́ káàkiri. Nínú rẹ̀ náà ni pé inú tí ń fún àwọn ìbàjẹ́ ìròrí burúkú fáwọn èèyàn nípa àwọn èèyàn ń ka tíra burúkú. Wọ́n ń ka àwọn alikotobo ní hadama, tíra tí ń dọpọlọrú nígbà tí wọ́n ka tíra mustachirikon.
Àwọn tó ti pọ́n lọ kọ́ńkọ́ Islam tí wọ́n wá ń sọ ìsọkúsọ nípa Islam, kí wọ́n máa kà wọ́n tíra àbàjẹ́, kọ́ máa lo tíra àbàjẹ́ èyí tó gbajúmọ̀ láwùjọ wa yìí ní ọmọ ká Dúrátù Nasirin, Dúrátù Nasirin, àwọn tíra àbàjẹ́ ni, Nusratul Majalis, gbogbo àwọn tíra báyìí kéèyàn máa kà náà tíra tí ń da àwùjọ rú ni. Eléyìí nínú tọ́ba àwọn ọ̀dọ́ wa jẹ́ láwùjọ ni. Ló fi jẹ́ kí tọba dágbó àwọn àfáà náà lónìí tẹ́lẹ̀ pé bá dáadáa àfáà ìbàjẹ́ ní bẹ́ẹ̀ bí kéèyàn máa ka tíra Tọ́wá Hussein, bí kéèyàn máa ka tíra Ibrahim Adnan, bí kéèyàn máa ka tíra Ahmad Abudoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbélé ní tí ṣe kíni tí ń ba àwùjọ jẹ́, tó ṣe pé àwọn nǹkan yìí ìwọ ńláńlá ni tó lè pa èèyàn, tó ṣe pé àwọn ọ̀dọ́ wa lónìí tí ń dé sọ́dọ̀ wọn, tí wọ́n ń gbọ́ àwọn nǹkan yìí, tí wọ́n ń rí àwọn nǹkan yìí, tí wọ́n ń ka àwọn nǹkan yìí nínú newspaper. Newspaper mélòó lẹ́fẹ́ kà lónìí tẹ́ẹ̀tì bọ́ọ̀rọ̀ Ọlọ́run ọba mẹ́ tí wọ́n mọ̀ ní ẹ̀bẹ̀rù Ọlọ́run ọba? Tó ọba ti ka ọ̀rọ̀ politics mẹ́ tó sì kọ̀rọ̀ bọ́ọ̀lù mẹ́, ọ̀ka nǹkan mi tí ò àfà tí ò wúlò fún ọ. Ọ wá di pé bí nǹkan yìí sí ń dọ́sọ́dọ̀ àwọn tó jọ̀dọ̀ wa lónìí, wọn ò lè ṣe àtọ̀ láàárín tó wúlò ń bẹ àti tí ọ̀dà, nítorí pé kò sí nǹkan kan lọ́pọlọ wọn tẹ́lẹ̀, kò sí nǹkan kan ní kíní lọ́pọlọ wọn tí wọ́n fi lè ṣe àtúnṣe nǹkan yìí. Èyí tó wá burú jù mẹ́ ni pé àwọn nǹkan yìí ti wá ba àkídọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́, ọba ìgbàgbọ́ wọn jẹ́, ọba jẹ́ gan débi pé kò sí dáadáa nínú ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí. Arínú wọn gan ti ń takpẹ̀sìn látara tó ti gbọ́. Ìmí ilé ìwé ni wọ́n ti kọ́, ilé ìwé ni wọ́n ti kọ́ gbogbo òròrí mi tí wọ́n gbé sí wọn lọ́pọ̀lọ́ nílé ìwé tí wọ́n ti kàánú ìwé, ọ̀pọ̀lọ ẹlòmíì fi ń takpẹ̀sìn lónìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wá ní solution fílẹ̀? Òun náà ni pé àwọn ọmọ wa, ẹja pàkíyèsí wọn kí wọ́n padà síbi pé kí wọ́n lọ kà àwọn tíra tó dáa. Nítorí bá sì dáa nínú àwọn ìtọ́jẹ́ mídíà ni kí wọ́n gbọ́. Bí òyìn ọba ṣe gbọ́ fílẹ̀, àsìkò wáàsí ni kò sí rédíò rẹ, bó sì wo tífì níwọ̀n tó ní tífì lé rí pé wáàsí lọ fẹ́ fi wò ó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ti yẹ kó jìnnà kó tó máa rí wáàsí nínú tífì lónìí, ó jìnnà. Wọ́n tó ní sẹ́ẹ̀tì lọ́wọ́ tó ra lẹ́tà sí rí pé dáadáa bẹ̀ lọ́fẹ́ fi wò ó. Àwọn nǹkan tó sì pé yóò máa gbin àkídà ìwà dáadáa sínú ọkàn wa, iṣẹ́ rere tí wọ́n máa gbé sínú ọkàn wa, àwọn nǹkan yìí òun láti padà sí. Nínú táàfi ṣe àmójútó rẹ̀, wọ́n ní ọjọ́ ti lọ. Nínú táàfi àmójútó àwọn àárín yìí, òun ni pé islahul manahij at-ta'limiyya. Tá a bá fẹ́ tún àwọn ìròrí burúkú tó ti gba àwùjọ wa kan látara àwọn mídíà, látara àwọn nǹkan tí ń lọ láwùjọ wa tí wọ́n fi ń gbé nǹkan sí wa létí, tá a bá fẹ́ tún ṣe, ká ṣe àtúnṣe àwọn ìlànà ìkẹ́kọ̀ọ́ wa, ká ṣàtúnṣe rẹ̀. Àwọn ibi tá a ti ń kẹ́kọ̀ọ́, bóyá lé ẹ̀kọ́ ẹ̀sìn ni, bóyá lé ẹ̀kọ́ tọ́jẹ́ ti oní ti ìwé dé ni, tọ́jẹ́ taládàáni, tá a sọ lóko ẹ̀sìn, torí gbogbo alámọ̀lá ní Islamic school, gbogbo orú àwọn ilé ẹ̀kọ́ yìí, àwọn tá a bá ń lò ní sílábọ̀sì fún wọn, ká ṣàtúnṣe rẹ̀, ká jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn sílábọ̀sì yìí kó fúlù fún àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ó wúlò, bí tí ọmọ sọ nípa ọ̀rọ̀ gbàgbọ́ wọn, èyí tí ọmọ jẹ́ wọn mọ halali, tí wọ́n jẹ́ wọn mọ haram, tí wọ́n jẹ́ ọmọ bá a ṣe ń bára ẹni lò, bá a ṣe máa ń tajà, bá a ṣe máa ń rà, àwọn nǹkan tí wọ́n yẹ kí wọ́n jẹ, àwọn tí ó yẹ kí wọ́n jẹ, gbogbo àwọn nǹkan yìí kájọ́ wà nínú sílábọ̀sì wọn. Èyí tó ṣe pé yọ́ ràn àwọn ọmọ wa lọ́wọ́ láti jẹ́ kí ọkàn wọn lè fúl fún ìmọ̀ tí ó wúlò. Léyìí ó sì jẹ́ nǹkan agbára fún wọn, yóò sì jẹ́ oúnjẹ tí ó máa tẹ́lẹ̀ nínú ọkàn wọn níjọ́ táwọn àròrí burúkú bá ń dé nínú rédíò, nínú tífì, lérí íńtánẹ́ẹ̀tì, wọ́n mọ̀ ní nǹkan tó ti jẹ sára tẹ́lẹ̀ tó mọ̀ fi gbà dànù. Ẹ jẹ́ ń fi kankan nínú tọ́jọ́ pírọ́lẹ́mù wa láwùjọ yìí kí n tó dákẹ́. Nínú ẹni alìbìtọ́ọ̀là, ìmọ̀ níṣẹ́ lọ́wọ́. Wọ́láì lára ń tọ́fà pírọ́lẹ́mù àwọn ọ̀dọ́ láwùjọ wa, á ta láàárín àwọn tí wọ́n ṣe súnà. Ẹlòmíì fi súnà lẹ̀ lónìí kò sí mọ́, àìníṣẹ́ lọ́wọ́ ni, alìbìtọ́ọ̀là ni. Pàtí òríṣẹ́ Tí ò rí jẹ, tí ò rí mu, àfa ó bá di pé ọmọ súnà ọmọ yòrò àbá rí inú wọn, òun náà bá wọ́n pé wo kò sí tó burú, á rí inú wọn yọ bá ṣe kíni, òun náà bá lọ gbà wọn sẹ́ síbi tí ò yẹ kó gba sẹ́ sí. Rí báǹkì ni, báǹkì mi kò ní wọn bá wọn kawó, ní wọn bá wọn kawó, ó níbi tí wọ́n fi mí sí ń bẹ̀, níbi tí wọ́n fi mí sí ń bẹ̀, àwọn ibi tí àwọn tó máa ń tọ́jú dọ́kúmẹ́ntì báǹkì ń bẹ̀ ní mọ̀ wà, yọba máa wọ́ ẹ̀rí fún rẹ̀. Ẹ̀rí inú wọn tí ó wọ pé mo lè lọ sí military, mo lè lọ àbí mo lè lọ jọ́yà àwọn tó ń ṣe military, tí ó lọ sí kíni, tí ó lọ sí àwọn bóyá kó lọ sọ ọlọ́pàá àbí kó lọ sí iṣẹ́ kan, nítorí pé kíni, nítorí pé kò ní sẹ́lú gidi lọ́wọ́. Tó pé ọ̀gọ̀rọ̀ nú àwọn ọmọ mùsùlùmí lónìí náà ti wáṣẹ́ iṣẹ́ tí wọ́n rí, iṣẹ́ tí ò tó wọn nígbà tí ẹ bá parí yunifásitì, tó wá ríṣẹ́, kò ríṣẹ́ gidi, mà tí ó ríṣẹ́, ó ríṣẹ́ teaching. Èló wọ́n san fún? ₦15,000 ni wọ́n sọ fún. Ẹ dákun, ṣé lèyí gan ò ní mú un pé kí ó fi ẹ̀sìn lẹ̀ àbí kó fi wà dáadáa lẹ̀? Àbí tọ́lọ́ máa sànù rẹ̀. Nígbà tó lọ sí sáfíìsì gan ni owó tíjọba ń san fún lásán ní federal 19 plus ni, ó tún gba ti state náà, ó tún léye tọ́gbà ń kó wọlé lóṣù nígbà tí ń ṣe sáfíìsì lọ́wọ́ bíi almost 30,000. Ó wá parí iṣẹ́, ń gba ₦15,000, sí kò ní dá wàhálà lẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò rí tí ó tó wọn, wọn ò ríṣẹ́ gidi. Eléyìí fa ọ̀pọ̀lọpọ̀ wọn sì ní kò tiẹ̀ ríṣẹ́ rárá. Eléyìí fa kí wàhálà ṣẹlẹ̀, kí wọ́n má mójútó sí mọ́ láwùjọ wa. Kí láwọn wá fún sọ̀fún eléyìí? Solution eléyìí náà ni pé ká pèsè iṣẹ́ sínú àwùjọ, ká pèsè iṣẹ́ sínú àwùjọ, nítorí pé nínú jẹ́ tí máa jẹ́ káwùjọ dàgbàsókè, òun náà ní kí sí ọ wà láàrin ìlú fáwọn ọ̀dọ́, iṣẹ́ tí wọ́n lè ṣe, ètò ti ṣe ọwọ́, ètò ti ṣe ọ́fíìsì, kí gbogbo wa sì ní ká má rànjú mọ́ sí ọ́fíìsì. Ẹ dákun, bí ìbá ṣe pé ibi tí ọpọlọ wa gan ti dàrú dé, kí ló dé gbogbo wa wá rò pé ẹbí mọ 10, ó sì retí kí 10 kó retí kí ni kí wọ́n ṣiṣẹ́ lọ́fíìsì? Eléyìí náà bímọ 6, òun náà retí kí wọ́n ṣiṣẹ́ lọ́fíìsì. Eléyìí bí 8, òun náà ṣiṣẹ́ kí wọ́n ṣiṣẹ́ lọ́fíìsì. Gbogbo wọn kò wá sí míì tó ronú pé ṣe bẹ́ẹ̀ nìkan ni mọ́tò wọ́n bàjẹ́, jọba wa tó ṣe, ta ni ó ṣe é? Ṣe báwọn ẹ̀kan ní ọ̀bà wa náà sọ tá à ń wọ̀, ta ni ó ṣe é? Kálukú wa ń retí kéde pé ọ́fíìsì náà láti ṣiṣẹ́. Ẹ̀dá kò sọ̀rọ̀ ọ̀rùn, kò rọrùn kí ọgbọ́n wọn rò pé inú ọ́fíìsì náà láti ṣiṣẹ́. Bọ́ bá ní ọmọ pé wọn ìwọ gbogbo yín náà ní kẹ́ kàkàwé, kẹ́ ẹ mọ tí ń lọ, wọ́n bá chìtì yín, wọ́n bá chìtì yín, ẹ kàkàwé. Àmọ́ wọ́n kọ́sẹ́, kọ́ mechanic, ìwọ kọ́ tailor, ìwọ kọ́ bọ́sẹ̀ ń tún fóònù ṣe, ìwọ máa lọ tajà, torí pé kò rọrùn. Ọlọ́run ọ̀dáyé bẹ́ẹ̀, ìwé ò lè la gbogbo wa, òdodo nìyẹn. Àmì èèyàn ló ti kàwé lónìí tí òrìṣẹ́ márúwá ní wà márúwá, kọ́dẹ̀ lómi gba mástà, márúwá ní sekínni, kọ́dẹ̀ ẹni tí ò lè fìdí ìwòkan owó tó rówó jù lọ bí márúwá. Ẹja wáṣẹ́ fún wọn, ẹja pèsè fáwọn ọ̀dọ́, ẹja kọ́ wọn níṣẹ́. Kámá nílé ọ́fíìsì ọ́fíìsì nìkan ni. Bí wọ́n bá kàwé ní ìwé nìkan kọ́ ní ọ̀la àwọn ẹjẹ́ wọn lọ kọ́ṣẹ́ ká pèsè, nítorí pé nínú tí ó jẹ́ kí àwùjọ dàgbàsókè ni. Tí ò bá ti ṣiṣẹ́, àìníṣẹ́ lọ́wọ́ tí máa bí máa pọ̀ o, yóò ra àsìkò láre, yóò bí ìbànújẹ́ tí ò lè tán. Bí yóò bá níṣẹ́ lọ́wọ́, yóò máa ronú ojoojúmọ́, ó sì lè padà ní hypertension. Àìmọye aburú tí ó ti bẹ̀ wọlé yóò pọ̀ gan. Àìníṣẹ́ lọ́wọ́ lọ́fà táwọn ọ̀dọ́ wá fi mú bó káàkiri àdúgbò. Nígbà tí ò níṣẹ́ lọ́wọ́, jókòó náà ni yọba yọ lọ mọ tí yóò fi pàrọ̀nù rẹ. Kò sí kò sọ tí ọmọ mu, kò sí ìran tí ọmọ mu. Ìmú pàrágà, ìmú bíà, ìmú ṣìnàm, ìmú ọ̀pẹ́ ẹ̀yìn, ìmú orí màálù, ìmú kòbókò, gbogbo ẹ̀mí mu níbi pàrọ̀nù lẹ́nà ni. Àìníṣẹ́ ni. Nínú tó wá burú jù tí àìníṣẹ́ máa bí, ń máa bí ìrìhábí. Ìyẹn ni pé ń máa bí kéèyàn di Boko Haram, ń máa bí kéèyàn di ISIS. Ẹ máa dàrú láàmú káàkiri. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń dà káàkiri ká ní bá níṣẹ́ lọ́wọ́ ni wọ́n ti pè é láàárọ̀ yìí pé òní Sunday wá pàdé mi, wá pàdé mi ní vi mo fẹ́ gbéṣẹ́ kan fún ọ. Sí ọ̀rọ̀ ayé máa jà káàkiri àdúgbò tó ti níṣẹ́ kan tó wà ńlẹ̀ tó ṣe pé ó gbọ́dọ̀ lọ submit ní Monday? Tí ọjà rẹ̀ síta nísìnyí, ọmọ assignment yẹn lọ́wọ́ ni, torí pé tí ò bá submit ẹ̀ Monday, kò ní rówó gbà. Àìníṣẹ́ lọ́wọ́ ni. Tíṣẹ́ bá ń bẹ ni kò ní ṣe yẹn, yóò mọ plan ní gbogbo ọ̀nà.
Àìníṣẹ́ lọ́wọ́ ni yóò fi ronú pé ẹ wo mi tó ṣe wá bá ta bá dé gan ìlú tá a wà yìí gan kó fún gọ́ọ̀mẹ̀ntì ní bẹ́ẹ̀ yóò ti wá rò pé òkú lówó tẹ́lẹ̀ náà yóò gbé bá kú lè bàjẹ́ kọ́ bàjẹ́ ìjà máa bọ́ǹbù lọ yóò ṣe bẹ̀rẹ̀ nu. Torókó ti rí pé kòkú là ń bẹ̀ náà. Ṣé ìwọ lè ní tó kójọ? Kọ́ ọkọ́lé ọkọ́lé 10, ó nílé iṣẹ́ mẹ́ta, ó tún ní business mi tuntun plan lọ́wọ́ sóhun ní ọmọ ní kí wọ́n fẹ́ mọ bọ́ǹbù àwọn èèyàn. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ Boko Haram yẹn, ẹ sọ yìí tó níṣẹ́ gidi lọ́wọ́ nù wọn, ẹ sọ yìí tó kọ́lé tó gbogbo ẹ̀ tó wá lóun ò nídìí ẹ̀ mọ́ ẹ̀ kọ́ ẹja máa lọ bọ́ǹbù àwọn èèyàn lókù. Ní tí máa bínú agbọ̀dọ̀ wá solution sáàrin yìí. Ìkànnì àwọn afáwa alimami asfahani ó ní mọ́ta àtọ́lá, ó ní ẹnikẹ́ni tí ọba níṣẹ́ lọ́wọ́ wọ̀tàbá tọ́lá tó tún wá rìnrìn ìbàjẹ́ ìnsálà kàmínà ìsàníyà yóò jáde kúrò nínú ìjọmọnìyàn. Ìyẹn ni pé ìsọmọnìyàn ní síra rẹ̀ mọ́. Bal al-ayawaniya yóò tiẹ̀ tún jáde kúrò nínú ìsọmọnìyàn, ìsọmọ ẹranko. Ìyẹn ni pé kò ní sísè ẹ̀rìyàn lára ìbílẹ̀ tàbí tẹ́ranko ní sí lára ìbílẹ̀ tàbí tèèyàn. Ó ní wàsọ́ọ̀rọ̀ min jinsil amwat, yóò padà wá dìkan nínú àwọn òkú. Nígbà tí èèyàn bá ti níṣẹ́ lọ́wọ́ títún rin ọ̀nà ìbàjẹ́, ẹ̀ ní rísì ọmọnìyàn kọ́ wà lára ẹ̀ mọ́. Kódà ẹranko ni wọ́n máa láàánú ara wọn lójú. Ẹ gbọ́, ẹranko a máa láàánú ara wọn lójú. Ẹni yìí ṣe ẹranko gan ni kò ní sí lára ẹ̀, kò ní láàánú ẹnìkan kan lójú. Torí pàtí ò níṣẹ́ lọ́wọ́, ìtò rin ojú ọ̀nà tí ọ̀yẹ́ kó rìn kọ́lọ́mọ́sá sọ wá mẹ́. Alimami Muhammad rahimahullah òun náà sọ náà rẹ̀, ó ní ìsà jalasa rajul walam yahtarif, ó ní tí ọmọnìyàn bá jòkó tí ò níṣẹ́ kankan lọ́wọ́, ó ní da'atuhu nafsuhu li aqti ma fi aidi nas, ẹ̀mí rí ó pè lọ síbi pé máa lọ gba tó wà lọ́wọ́ àwọn èèyàn. Òun ní bára fi pọ̀ láwùjọ wa, bára pọ̀. Àwọn táwọn ti ń ṣe bára tẹ́lẹ̀, àwọn wo ni? Àwọn mọ́là, àwọn tó sì ti darúgbó nù wọn ni. Nísìnyí báyìí àwọn ọ̀dọ́ ti ń ṣe bára, ó rẹ̀ ní tí ọwọ́ yóò ṣe fáì bára. Àwọn tá a tún mọ̀ gbàtà ṣẹ̀ṣẹ̀ dẹ́kun yìí làwọn ọmọ aráìsà, ó ti yé ọmọ wọn, wọ́n ń bẹ ní Ìdúmọ̀tà dáadáa, wọ́n ń bẹ láwọn ọ̀nà báyìí, ọ̀nà Sango báyìí, wọ́n ń bẹ mẹ́ dáadáa, wọ́n ń bẹ káàkiri. Ó ti yé wọn ó kí ọ lóòkì tí bàbá rí òkè ọ rí, tí yá rí òkè ọ rí, wọ́n ti gbà tọwọ́ rẹ̀, wọn níṣẹ́. Ó ti yé ńgbà tí ò níṣẹ́ lọ́wọ́ wọn, fáìn bàrà náà fi ń jẹun. Ó ti di nísìnyí, ó ti láwọn èèyàn lọ́kàn jáde, ó rò pé ń lọ bí sẹ́ni, ń lọ tọrọ owó ni o, ń lọ tọrọ owó yẹ́kàn sàmú alẹ́kùn alẹ́kùn sàlám, yóò sálámà yẹn dáadáa. Ẹjọ́ ọ̀dà kan oṣù dídí mo ń lọ, kò owó ọ̀dẹ̀ sí lọ́wọ́ mi. Ó ti yé 15 naira péré mo ń lọ, 250 náà sì ń gbé mọ́tò, ẹjọ́ fún mi 200 naira sí kó fi pé ibiṣẹ́ ni mo ń lọ. Bó ṣe gbà tán lọ́wọ́ rẹ̀, tó bá fún ní 200 naira, tó bá tó dópẹ́ dáadáa, tó lọ sọ, ó tún bá pàdé tó tún lọ bẹ́ẹ̀ lómi. Irú tó sọ fún ẹ tó sọ fún wọn náà. Ẹlẹ́mi yọ pààrọ̀, ẹjọ́ ọmọ wáyé wọn sádùúgbò yìí ni, ó ti yẹn sì bẹ́ẹ̀ nìyẹn lé, àti mẹ̀dúkùrú ní tí ń bọ̀. Ó ti yé mo wá dé bíbá yìí mi bẹ́ẹ̀ nìyẹn lé, kọ́dà nọ́mbà rẹ̀ ti sọnù lọ́wọ́ mi, mo rò kí màá wọn ló ti kókó, ló ti kókó ládùúgbò yìí. Ẹjọ́ ó sì padà sí mẹ̀dúkùrú ni mò ń wà. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ṣe kíni. Àwọn tó wá burú jù làwọn tó ti gbé kíni, wọ́n dá wà lálẹ́ ládùúgbò, wọ́n máa fi jalè. Wọ́n dá wà lálẹ́ ládùúgbò, wọ́n fi jalè. Àwọn tó tó burú nù wọn, àwọn ní gbé kíni, àwọn mìíràn tí mọ́tò bá ti ń wà àdúgbò, wọ́n máa dá dúró, wọ́n máa dá dúró, ẹ̀sánwó ta, ẹ̀sánwó ojú ọ̀nà, ẹ̀sánwó ìmọ̀ gbára balẹ̀ lónìí lẹ́ni, ẹ̀sánwó ọ̀nà, ẹ̀sánwó ta. Ó burú débi pé tẹ́ bá dé àwọn ọjà kọ̀ọ̀kan, tó bá dáàrin Èkó ní Ìdúmọ̀ta ń bẹ̀rùn, ó ti tó bá gbé ẹrù rẹ kalẹ̀ lásán, wọ́n ní ọ̀sánwó ibi tó gbẹ́rù rẹ sí. Ọ̀fẹ́ wọ mọ́tò ní wọ́n lọ́ra wà lọ́rùn wúbọ́ o, ọwọ́ á gbé ẹrù rẹ kalẹ̀, wọ́n ní kíni, wọ́n ní ọ̀sánwó ibi tó gbẹ́rù yẹn sí ni. Ọba tí ń gbé bọ̀ ya ọmọ wa mọ́tò náà ni kò sì gbé sínú mọ́tò direct. Ọrùn ọba wọ̀ ìwọlọ́kó àbá ìwọlọ́kó bára rẹ o. Ní Dùmọ̀tà ń bẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀. Níbi tó ti ń ra tá ń bẹ̀ wọn lọ́nà bóyá tí wọ́n ra ta mile 12 mẹ́ yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀. Nígbà tí ò ti ṣiṣẹ́, ọmọ gbà tó wà àwọn èèyàn ni. Èyí tó wá burú jù ni wọ́n wá gbébọn, wọ́n lọ káwọn èèyàn mọ́lé. Wọ́n lọ ká àwọn kan ní 1 million boys, wọ́n lọ káwọn èèyàn mọ́lé. Àwọn ọmọ yìí náà ni, àwọn ọ̀dọ́ yìí náà ni, kò ságbàlagbà nù wọn o. Wọ́n ti yé kọ́dà àpò bá wù wọn dáadáa, ọ̀rẹ́ ń tọ́ ọmọ nù wọn lọ́sọ̀ gangan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àìníṣẹ́ lọ́wọ́ ló mú àwọn ọmọ tí wọ́n fi ń ṣe ẹ̀kọ́ tuntun sí káàkiri. Àwọn kan lẹ́yẹ, àwọn kan ní kinní kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọlọ́ba kọmọ́sà sọ wa ń bẹ́ẹ̀ àwọn lọ bẹ́ẹ̀. Àwọn nǹkan yìí pọ̀ tó yẹ kí a fẹ́ mẹ́nubà tọ́lọ́wọ̀n kádàrá láti lè mú ẹnubà nínú àwọn ọ̀rọ̀ wa. Kọlọ́mà subhanahu wa ta'ala ilé ta sọ yìí ní kọlọ́mà sáà lọ́sàwà bí oríire fún wa. Kó bá fi bárkà sí, kó jẹ́ wúlò fún wa láyé mi báyìí àti gbogbo alkiyama. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.